ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وقدوتنا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين. أما بعد، adúpẹ́ fún Ọlọ́run, a kí Ọlọ́run ọba, ọba wa, ọba àgbà, ọba tí ó ṣẹ̀dá sánmà tó sì ṣẹ̀dá ilẹ̀, tó wá fi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ránṣẹ́ sí gbogbo àgbáláyé pẹ̀lú mímọ̀, pẹ̀lú ìtọ́nisọ́nà, pẹ̀lú ìmọ́lẹ̀. Ànábì tí ò fi nǹkan kan tó láti jẹ́ àǹfààní fún àlìhùmọ̀ rẹ̀ láì mọ́ ṣàlàyé rẹ̀ ní fínífíní. Ọlọ́run bá wa kí Ànábì wa Muhammad, kó kí àwọn aráalé rẹ̀, kó kí àwọn sàábé rẹ̀, kó wá kẹ́ gbogbo ẹni tí ó mọ̀ gbọ́rọ̀ ànábì, tí ó sì mọ̀ gbọ́ súnà ànábì, tí ó mọ̀ mú lò tálíkìyámà yóò fi dé. Ẹ̀yọ́ mi yá mi nínú Islam, a kí ní okú tọ́lá, okú tá a mọ̀ kíra wa nínú ọgbà àlìjánà. À ń sọ fún yín pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Kí ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa. Ètò wa tí a máa ń mú wá fún yín, ètò ìpàdé pẹ̀lú àwọn àgbààfà nínú ìlú wa níbẹ̀ náà ní ètò náà la tún mú wá fún yín lónìí. Ní àyájọ́ tòní, àwa àti àwọn dókítà wa, Dr. Muhammad Uthman, tí ẹ ti mọ̀ dáadáa, tí èmi àti wọn tá a máa ń jọ jómi tó lọ́rọ̀ nípa àwọn tọ́pìkì lọ́kan ọ̀jọ̀kan, èmi àti wọn náà la tún fẹ́ jọ jómi tó lọ́rọ̀ ní àyájọ́ tòní lérí tọ́pìkì pàtàkì pàtàkì tí a mọ̀ sí ọtí mímu tó gbalẹ̀ lásìkò wa yìí, tó dàbí wípé àbí Ìsìlámù ò tiẹ̀ ṣe léèwọ̀ fún wa. Ń tá a fẹ́ jọ sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí nù, kí nìdí tí Ìsìlámù fi ṣe léèwọ̀? Kí ni ìpanilára tí ń bẹ ńbẹ̀? Kí ni ìyà tí ń bẹ ńbẹ̀? Kí lórí ibú tí ń bẹ ńbẹ̀ fún gbogbo ẹnikẹ́ni tó bá rí wípé Ọlọ́run sọ̀rọ̀, òun sì fẹ́ ṣe ìfẹ́ inú? Ǹjẹ́ kí á tó mọ àwọn àlàyé yìí wá fún yín, àwọn dókítà wa wọ́n bá yín, wọ́n bá wa kí gbogbo àwọn aráalé, wọ́n fi kí yín wípé a ti tún dé lónìí o. Kí Ọlọ́run ọba kó bá wa san wọ́n lẹ́san rẹ̀, kó gùn wọ́n lẹ́mìí fún wa. Gbogbo àǹfààní ọ̀kan òjọ̀kan tá à ń jẹ lára wọn nínú mímọ̀, nínú ọ̀rọ̀ ẹ̀sìn yìí, Ọlọ́run yóò jẹ́ á bá níbi tó lérè, níbi tí àǹfààní rẹ̀ yóò ti jẹyọ fún wa ní tìyàntìyàn nínú ọgbà àlìjánà. Ní ayé yìí náà, oríire àlùbáríkà tí ń bẹ lára ká jíṣẹ́ Ọlọ́run, ká sọ ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run jẹ́ á jẹ àǹfààní rẹ̀, ká jẹ́ lérí ara wa, ká jẹ́ lérí àwọn ọmọ wa, ká jẹ́ lérí àwùjọ wa, kí Ọlọ́run ọba kí ó wá jẹ́ kí a jọ ṣiṣẹ́ yìí pẹ́. Ọlá títóbi Ọlọ́run. Jẹ́ dókítà, ẹ bá wa kí àwọn aráalé.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا محمد وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. Ní ìbẹ̀rẹ̀, lẹ́yìn tí a ti dúpẹ́ fún Ọlọ́run, ọba tí ó ní ọpẹ́ lórí àánú ẹ̀ lórí ẹnìkọ̀ọ̀kan wa, tá a sì ṣe àsọ̀látù fún ànàbí sallallahu alayhi wa sallam, kí Ọlọ́run dákun kí ó máa bá wa ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ rẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn ìgbà yẹn, a kí gbogbo ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, ẹ̀yin ẹ̀yàn wa tẹ́ ń bẹ nílé tí ẹ̀ ń láǹfààní láti gbọ́ wa, láti máa wò wá ní àsìkò yìí. A kí yín pé a kú ọ̀rọ̀ Islam, a kú ìtẹ̀síwájú nínú ìmọ̀ wa mímọ̀ ẹ̀sìn, ìmọ̀ wa ìlékún nínú àgbọ́yé ẹ̀sìn wa. Kí Ọlọ́run dákun gbogbo yìí tá à ń ṣe yìí, kí Ọlọ́run fi sínú òṣùwọ̀n iṣẹ́ rere wa. Ká ṣe bẹ́ẹ̀ títí kí a fi rí ìyọ́nú Ọlọ́run. Ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀, a kí àwọn ẹni tí Ọlọ́run lò ní sábàbí tí àwọn iṣẹ́ yìí ti fi ń jẹ́ ṣíṣe, táwọn èèyàn fi ń rí ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, tí wọ́n fi ń mọ̀ nípa ẹ̀sìn wọn. Kí Ọlọ́run dákun, àrísìkí tí wọ́n ń ná sí, kí Ọlọ́run dákun kó má jẹ́ kí àrísìkí náà ó bàjẹ́, kọ́lọ́run máa ṣàlékún ẹ̀ fún wọn. Ọlá àánú Ọlọ́run, wọn ò ní máa fìtínà, wọn ò ní máa dààmú. Lẹ́yìn náà ni wípé gbogbo tí ń jẹ́ oore tọ́lọ́run ṣe ládéhùn fẹ́ni tí bá ń náró eléyìí, tí ń ṣerú eléyìí, kí Ọlọ́run dákun kó bá wa san fún wọn láyé, tó bá tó di alkiyama, kí wọ́n bá ní ẹ̀kúnrẹ́rẹ́ nínú òṣùwọ̀n iṣẹ́ rere wọn. Àwa kí àwọn àlùfáà wa, àwọn dòkítọ́rù wa tí wọ́n jẹ́ olóòtú àyè yìí, tí wọ́n jẹ́ alámòjútó fún àyè yìí, Dr. Abdulrahim Shitu Thani, kí Ọlọ́run dákun kó máa bá wa kún wọn lọ́wọ́. Ọlọ́run tí ẹ ti ń bẹ pẹ̀lú wọn, tí ń fún wọn ṣe bọ̀, Ọlọ́run ò ní padà lẹ́yìn yín. Ọlọ́run ó jẹ́ kí ẹ máa ní ìtẹ̀síwájú dáadáa ń bẹ̀. Àṣeyọrí la máa ṣe nínú gbogbo àwọn nǹkan tá a bá ń gbé kalẹ̀ ń bí yìí, nítorí pé Ọlọ́run ní kí àwọn èèyàn kí wọ́n máa ṣe àǹfààní púpọ̀ lára ètò yìí tí ẹ gbé dání, tí ẹ ń lámójútó ẹ̀. Kí Ọlọ́run dákun kó bá wa lámójútó ẹ̀yin náà àti ẹ̀yin àti gbogbo ohun tí ó rọ kíka yín, gbogbo nǹkan ní yín, Ọlọ́run ò ní náwó bàjẹ́ sí kan nínú ẹ̀. Ọlá títóbi Ọlọ́run àti àánú ẹ̀, á rí ẹ̀san ẹ̀ láyé, á tún bá ẹ̀san ẹ̀ níwájú Ọlọ́run ní alkiyama. A sì ní gbàgbé, a ní gbàgbé láì kí àwọn tí ó já sí pé àwọn náà lẹ́rọ iléeṣẹ́ yìí, àwọn ní ṣàmójútó àwọn machine tá ń lò ń bí yìí tí kíní yìí fi ń jáde dáadáa tá ń rí. Àwọn technician tí wọ́n ṣiṣẹ́ ń bí, Ọlọ́run dákun kí ó máa ràn yín lọ́wọ́, Ọlọ́run máa kún yín lọ́wọ́, ẹ ní ṣiṣẹ́, ẹ máa rí iṣẹ́ dáa, Ọlọ́run ó sì sẹ́yìn náà lẹ́san dáadáa lórí àwọn iṣẹ́ yìí tí ẹ̀ ń ṣe. Gbogbo wa pátá, á bá ẹ̀san iṣẹ́ tá à ń ṣe yìí nínú ọgbà aljanna.
Allahumma amin, Allahumma amin. Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. Tó níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa, gẹ́gẹ́ bí a ti ṣe sọ nípa ọtí la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ó yẹ ká lè mọ kí ni Islam ń pè lọ́tí pàtó, torí wípé nínú ohun tí ó mọ̀ wáyé lọ́dọ̀ wa láwọn ìbéèrè láwọn àwùjọ wa, wọ́n lè mọ bí wọ́n lè pé ṣé bíà ọtí ni, ṣé ẹmu ọtí ni, ṣé bákan ọtí ni, ṣé ṣùkùtù lọ́dọ̀ àwọn wa ní ẹgbẹ́ kan lọ́hùn ṣọtí ni. Kí ni Islam ń pè ní ọtí ní pàtó, kí ìrújú yẹn kó bàa lè kó nínú tá a fẹ́ sọ, fọyà sí pé gbogbo ẹni tí bá ń gbọ́ wa kó lè tètè máa mérí tí à ń sọ̀rọ̀ sí nígbà bá ń sọ ọtí, torí pé àwọn Yorùbá lọ́dọ̀ wa náà ní Yorùbá tó bá mu sùkèrè tó ń dùn ní yóò máa pè lọ́tí, kẹ́nìkan má bàa tán á rò pé gbogbo nǹkan tá a bá ti ń mu tí kì bá ti ṣe omi ó ti dọtí nù. Ó yẹ kí ẹ bá wa kọ́kọ́ fún wọn lálàyé kí èyí ń kó yé lójú ẹnì kọ̀ọ̀kan ìsín tá a bá fẹ́ mọ wá nà yẹ nínú ọ̀rọ̀ ká lè mọ ibi tí a jọ ń lọ.
Naam, a dúpẹ́ lọ́dọ̀ yín dókítọ̀rù wa, Ọlọ́run ọba san yín ní ẹ̀san olóore. Bẹ́ẹ̀ ni nítòótọ́, tí ẹ̀yàn ó bá mọ kí ni ìdájọ́ nǹkan, kí ni ìdájọ́ tẹ̀yàn ó fún, àfi kó mọ kí ni kíní yẹn gangan, ẹ̀ báwo ló ti rí pàápàá kíní yẹn. Ìdí eléyìí ló já sí wípé ó yẹ ká mọ kí ni tí à ń pè lọ́tí, kí ni tí ń jẹ́ ọtí gangan. Ọtí nǹkan ni tí ń bẹ tipẹ́tipẹ́, kí láti gbà láyéláyé nígbà ojú dúdú ti ń bẹ Kánábì ó tó dé alayhi salatu wassalam táwọn èèyàn mutí. Ó sì tún bẹ lásìkò ànábì sallallahu alayhi wa sallam tí àwọn èèyàn mutí kọ́lọ́hun tó wá ṣe ní léèwọ̀. Ẹni tí à ń pè lọ́tí ní kúkúrú, gẹ́gẹ́ bí ó ṣe wá nínú ọ̀rọ̀ Umar tí ó jẹ́ ìkan nínú àwọn sọ̀hábà nàbí sallallahu alayhi wa sallam tí ó pàtàkì táwa náà mọ̀. Ńgbà tí lẹ́yìn ìgbà tánàbí lọ alayhi salatu wassalam tí ń ṣe khutba nípa ọtí, ńgbà tí ó fẹ́ parí khutba rẹ̀ ní bá ń sọ nínú ẹ̀ pé wal-khamru ma khamara al-aql. Ó ní tí à ń pè lọ́tí òun ni tí ó já sí wípé tí ẹni tí mú bá ti mú báyìí yóò sì bo làákàyè ẹ̀ mọ́lẹ̀, yóò jẹ́ kí a ṣàfẹ́kù làákàyè, yóò máa ṣe bí ìgbà tí kò ní làákàyè rárá ni n ti ń jí ọtí yẹn. Ṣe rí nígbà tí ó sọ ọ̀rọ̀ yìí, àwọn nǹkan kan ló sọ ṣáájú. Ó kọ́kọ́ sọ̀rọ̀ ń pa àwọn nǹkan tí wọ́n mú ọtí látara ẹ̀, pé lásìkò ànábì sallallahu alayhi wa sallam wọ́n mú ọtí látara èso tá ń pè ní inab, bóyá òun ní èso raisin tí wọ́n sọ, wọ́n mú látara oyin, wọ́n mú látara, ó ka àwọn nǹkan bíi márùn-ún àti tamuru, èso Mọ́kà. Ńgbà tó ka àwọn kinní wọ̀nyí tán lọ́wọ́ ní òun, àmọ́ tí ń jọ́ tí òun ní gbogbo tó já sí pé tẹ̀yìn bá ti lè dédé ẹ̀ tó bá lè mú báyìí, ó máa ń dàbò làákàyè ni tí ó gbé tí làákàyè á ṣàfẹ́kù ẹ̀, ní tá ń pè lọ́tí nìyẹn. Eléyìí ń túmọ̀ sí wípé lára ohun yóò wù yàtọ̀ séyìí táwọn sọ yẹn láwọn nǹkan èso tí ń bẹ lásìkò wọn, gbogbo nǹkan tí wọ́n bá ti ń mú nǹkan lára ẹ̀ ní nǹkan mímu tó já sí wípé tí wọ́n bá ti lè mú báyìí, làákàyè yẹn á ṣàfẹ́kù ẹ̀, tẹ́yìn ò tún ní mọ kíni tí ń ṣe mọ́, ní tí wọ́n ń pè ní ọtí nìyẹn. Àwọn oríṣiríṣi làwọn nǹkan tí ń bẹ ní ọ̀dọ̀ wa nílùú wa ní gbẹ́gbẹ́lẹ̀ wa ń bí yìí, èyí tí wọ́n ń kó wá àti èyí táwọn èèyàn ń dáṣe fún ara wọn ní ọ̀dọ̀ wa ń bí yìí. Bí à ń bẹ, bẹ́ẹ̀ sì ni ẹmu ń bẹ àti irú wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà lóríṣiríṣi. Ẹ rí wípé gbogbo àwọn kinní wọ̀nyí tá a sọ yìí, nígbà táwọn èèyàn bá mú tó bá pọ̀, wọ́n máa ń bẹ̀rẹ̀ sí fìní, wọ́n máa hún ríra, ó ti bo làákàyè wọn mọ́lẹ̀ nìyẹn. Gbogbo èyí tí ó bá ti lè já sí wípé tẹ̀yàn bá ti mú òun sọ̀yàn dà bẹ́ẹ̀, eléyẹn ni wọ́n ń pè ní ọtí. Èyí tó já sí wípé bẹ́yẹn tí ẹ mú, bó bá mu, bó mu 100 litre, kò ṣe nǹkan kan fún ẹ, kò ní mú ẹ hún rìnrà kan, ó ní dẹni tí ó mọ fi, kò ní gba làákàyè lọ́dọ̀ ẹ, ó mọ tó ń ṣe. Irú eléyẹn kìí ṣe ọtí tí a fẹ́ sọ̀rọ̀ ń pa rẹ̀. Ìyẹn ó ti bọ́ sínú nǹkan múmu lásán gẹ́gẹ́ bá a ṣe ń mu mi náà nírú eléyẹn. Ajá sí pé o ń tá a pè lọ́tí, òun náà ni tó já sí pé tí èèyàn bá ti mú báyìí, ń máa ń gba làákàyè lọ́dọ̀ èèyàn, ń ti ń jẹ́ ọtí nìyẹn. Kódà gan, ó wà nínú hadithi kan láti ọ̀dọ̀ ànábì sallallahu alayhi wa sallam tí ànábì sọ fún wa pé kullu muskirin khamrun. Òjíṣẹ́ Ọlọ́run ní gbogbo tó já sí pé tẹ̀yàn bá ti mú tí ń gba làákàyè lọ́dọ̀ èèyàn tí ò ní mọ tí ń ṣe mọ́, òun ni wọ́n ń pè lọ́tí. Naam.
Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. Tó ká tún lè tún fún àwọn tí tó wà nílé lálàyé síwájú sí i nígbà ṣókí. Torí pé àwọn ẹlòmíì ń bẹ, ó lè mu gáàsì kan kí làákàyè ó lọ. Àwọn ẹlòmíì ń bẹ, kàzí olódìdí ni ó mú ná kí làákàyè ó tó lọ. Tó ṣé ó dìgbà tó bá pa làákàyè ni ká tó sọ pé ó dé ìwọ ni, àbí pé kódà kó jẹ́ bíntì ibẹ̀ ló mu, kódà jẹ́ tá ń pè é ní kékeré ní ló mu inú ẹ̀, Tọ́ḿbìlà ló mu ni, ó ti dé, ó ti mú ìwọ.
tọ́ḿbìlà. Naam, ọ̀rọ̀ tí ẹ béèrè yìí, ẹ̀yẹn ni ó mú wa láti lè wọnú kí ni ìdájọ́ ọtí mímu gangan nínú Islam.
Naam.
Ọtí tá a rí yìí, mímu ẹ̀ nínú Islam tí ò sí iyèméjì ń bẹ, èèwọ̀ ni ní kẹ́yìn ó mutí. Èèwọ̀ ni kí mùsùlùmí ó mu ọtí nínú Islam. Ọ̀rọ̀ yẹn sì ni kí mùsùlùmí ó gbà wípé èèwọ̀ lọtí mímu. Kódà gan, àwọn onímọ̀ wọn jẹ́ àmọ̀ wípé ẹni tí ó bá gbà pé èèwọ̀ lọtí mímu nínú Islam, irú ẹni bẹ́ẹ̀ ó ti di kèfèrí o.
Allahu Akbar.
Tí ó bá lè jẹ́ pé mùsùlùmí ni Ní ṣàtakò, Pé èèwọ̀ kọ́ ni, èèwọ̀ kọ́ lọ tí ń bọ̀ lọ́lọ́run ti ṣe léèwọ̀, ń bọ̀ lánàbí ti ṣe léèwọ̀, tí ń ṣàtakò ẹ̀, irú mùsùlùmí bẹ́ẹ̀ ó ti di kèfèrí níjọ́ tó bá ti lè sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí.
ní ṣàtakò. Ìsìlámù rẹ̀ ò dúró mọ́.
Ara ìsìlámù ẹ̀ ò dúró mọ́. Àfi tó bá já sí wípé ẹni tí ẹ̀ṣẹ̀ ń wọnú ìsìlámù tí ó ti mọ nǹkan kan pa ẹ̀.
Àlàyé ò tí ì sí.
Ẹ̀hẹ́n, irú eléyẹn òun láwíjàre pé àìmọ̀kan ni ó ṣe. Tí wọ́n bá sì ti fi wá yé òun náà tó lóun ò gbà pé èèwọ̀ ni, kèfèrí ni. Kọ́dà bí n bá ń kírun, irun ẹ̀ ò lọ́ọ̀bì kankan. Látara eléyìí a mọ̀ wípé èèwọ̀ ni ọtí mímu nínú ẹ̀sìn Islam, mùsùlùmí ò gbọ́dọ̀ mutí. Kọ́dà gan ìkan ló jẹ́ nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tí Ọlọ́run bínú sí, nínú ẹ̀ ni ọtí mímu wà.
Tó jẹ́ sí pé istighfar istighfar ò rán.
Ara o, àbẹ́ astaghfirullah astaghfirullah kò rán ọtí mímu pé Ọlọ́run ó foríjì mi, èyí tí mo ti mú ẹ̀ ń bá ti ṣe astaghfirullah Ọlọ́run ó foríjì mi. Rárá o, èyàn ò rán. Kí ẹ̀yin ó tó lè bọ́ ń bẹ̀, àfi kó túbá lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, kó jáwọ́ ń bẹ̀ pátápátá, kó má tún súnmọ́ mọ́. Ǹgbà yẹn ni ó tó lè bọ́ ń bẹ̀. Pẹ̀lú wípé tí ó bá tún lọ jẹ́ gẹ́gẹ́ bí Islam ṣe gbé kalẹ̀, ọ̀mùtí gan ó ní báwí ẹ̀ láyé kó tó kan tàlkìyàmọ̀ nínú ẹ̀sìn Islam. Nínú ẹ̀sìn Islam, èyí tí nínú àwọn ẹ̀kọ́ tí Islam gbé kalẹ̀ tó já sí wípé afẹ́ lè má rí nínú gbogbo òfin tí ń bẹ lágbàáyé, òun ni wípé ọtí mímu nítorí àwọn aburú ẹ̀ táwa mẹ́nu bà, nítorí àwọn aburú ẹ̀, nǹkan kan tó já sí pé ẹni tí ó bá mú oníbàwí tí ó gbà láyé, lẹ́yìn ìgbà tó bá gba ìbáwí yẹn tán, kò tí ì bọ́, àfi kó túbá lọ sí ọ̀dọ̀ Ọlọ́run. Tó bá túbá ń gbà yẹn ni Ọlọ́run ó tó gba títúbá ẹ̀ ni ó tó bọ́ nínú ẹ̀. Ọtí mímu èèwọ̀ ni nínú ẹ̀sìn Islam. Ṣé wá rí báwo ni ẹ̀yẹn lè mú tó tá a fi sọ pé èèwọ̀ ni? Ṣé ẹ̀yẹn tó bá mú púpọ̀ ńgbà yẹn ni ó tó dé èèwọ̀ fún ni àbíbò ni? Bẹ́ẹ̀ kọ́. Ànàbíyù sallallahu alayhi wa sallam ó wá nínú ọ̀rọ̀ rẹ̀ tó rinlẹ̀ láti ọ̀dọ̀ rẹ̀ tí ń sọ fún wa wípé ma askara kathiruhu faqaliluhu haram. Gbogbo ọtí tó já sí wípé ẹni tí tẹ̀yìn bá ti, tí ẹni tí mú bá ti lè mú, tó bá mú púpọ̀ ńbẹ̀, yóò gba làákàyè díẹ̀ nú ẹ̀, kọ́dà kí ó jẹ́ pé tó ń báyìí lẹ́yìn ó kàn, èèwọ̀ ni kó kàn lẹ́nu, èèwọ̀ ni kó, kọ́dà kó tọ́ lábàáyé, èèwọ̀ ni fún. Tó bá lè já sí pé bí wọ́n bá mú ẹni tí, gẹ́gẹ́ bí àwọn dòkítọ́rọ̀ wa bí wọ́n ṣe sọ, ẹlòmíì wà ó lè jẹ́ díẹ̀ lòun ó mú ní ó ti mọ̀ pa, ẹlòmíì wà tó já sí pé òun ó mú ṣaago kan, yóò mú odidi, kọ́dà rẹpẹtẹ ní ó mú ná kó tó lè lapa ní ara ẹ̀. Ẹ̀yìn ẹ̀kọ́ ni tí Islam fẹ́ lò. Tó bá ti lè jẹ́ pé bẹ́ẹ̀ yẹn bá mú débì kan ń pààyàn, tí ń gbala káyè tẹ́yìn ò tún ní mọ kíni tí ń ṣe, irú eléyẹn, irú kíní yẹn, irú nǹkan múmu yẹn o, ọtí ni, èèwọ̀ ní kẹ́yìn ó tọ́ lálásán, kò gbọ́dọ̀ kàn yẹn lẹ́nu, nítorí pé ó ti di èèwọ̀ ńgbà tó ti jẹ́ pé ń pa làákàyè. Ìyẹn ní ọ̀rọ̀ tí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam tí ó fi kalẹ̀. Ṣé rí ọ̀rọ̀ yìí tí òjíṣẹ́ Ọlọ́run fi kalẹ̀ fún wa, nǹkan kan tó já sí wípé ń gbogbo gbà ni ọ̀rọ̀ yìí bá mu, gbogbo àsìkò lọ̀rọ̀ yìí bá mu, gbogbo ìjọ lọ̀rọ̀ yìí bá mu, ní gbogbo àyèkáyè lọ̀rọ̀ yìí bá mu. Nítorí pé lánàá wọ́n mú ọtí, wọ́n ń ṣe látara àwọn nǹkan kan, wọ́n ń fún látara àwọn nǹkan kan. Lónìí yìí àwọn nǹkan míì ti wà tó já sí pé wọ́n ń fún ọtí látara ẹ̀. Ẹ̀hẹ̀n, ọ̀la gan náà àmọ́ kíni tí ó tún wáyé ní ọjọ́ ọ̀la. Ọ̀rọ̀ yìí tánàbí ti sọ fún wa sallallahu alayhi wa sallam, ó fi ìpìlẹ̀ kan lélẹ̀ tó já sí pé òun láàmọ́ wò láàfin mọ́mọ́ kíni tí ń jẹ́ ọtí tí Ìsìláàmù ṣe léèwọ̀. Òun ni wípé anabi sallallahu alaihi wasallam ọ̀rọ̀ tá a kalẹ̀ kan pé ma askara kathiruhu faqaliluhu haram. Gbogbo nǹkan mímu tó já sí wípé bẹ́yẹn bá mú débì kan yóò pa, yóò sì jẹ́ kí làákàyè ọmọ sí ń bẹ̀, kò tún ní mọ kíni tí ń ṣe, kò ní mọ kíni ń sọ mọ́, tí ó mọ hún rírà, tí ó mọ fi irú eléyẹn ò díẹ̀ nínú ẹ̀ bó ṣe lè wù kí ó mọ, èèwọ̀ ni nínú Islam. Ìyẹn ni wọ́n sì ń pè lọ́tí gẹ́gẹ́ bí ṣe ń bẹ nínú hadith mi ta ka yìí pé kullu muskirin khamrun, gbogbo tí ó bá já sí pé ń pààyàn o, ọtí ni. Ajá sí pé èèwọ̀ ni ọtí nínú ẹ̀sìn Islam fún gbogbo mùsùlùmí.
Tó dókítà, Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀, Ọlọ́run kó ṣàlékún mímọ̀ náà.
Àmín.
Àti wá gbọ́ àlàyé nísìnyí wípé Ìsìláàmù ṣe ọtí léèwọ̀, èèwọ̀ ló sì jẹ́ pọ̀nbélé. Ǹjẹ́ ẹ lè fún wa láwọn ẹ̀rí nínú Al-Qur'an tí ń tọ́ka sí ọtí mímu, àti wípé eré ìpele wo bó ni Ìsìláàmù ṣe ṣe ọtí ní èèwọ̀ fáwọn mùsùlùmí? Nítorí wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ wípé ọtí ní ti ń bẹ kí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó dé, yà sí pé àwọn alágbáwá wọn àmọ́ wọn ti wọ́n mú dáadáa kí Ìsìlámù tó dé nù. Tó gbà tánàbí wa dé, bóò lànàbí bọ́lọ́hún bóò lọ́lọ́hún ṣe gbà lọ́wọ́ wọn tí ó fi wá di ohun tí àwọn sàábé fi ní áà, torí pé lónìí nísìnyí bẹ́ẹ̀ bá ń bá àwọn èèyàn wa sọ̀rọ̀ yóò ní áà àti fi ọtí yìí lẹ̀ onímìlára pọ̀, mi ò rọ́gbọ́n dá sí. Tó báwo Ọlọ́run ṣe wá ṣe tàwọn sàábé nígbà tó fi wá rọrùn bẹ́ẹ̀ táwọn fi ọtí mímu lẹ̀?
Ìbéèrè tẹ́ béèrè, ìbéèrè tí ó pàtàkì ni. Látara ẹ̀ a mọ̀, a rí òye àti ọgbọ́n tí ń bẹ nínú ẹ̀sìn Islam. Nígbà tí Ọlọ́run gbé ànábì sallallahu alayhi wa sallam, tí Ọlọ́run gbé dìde láti jẹ́ iṣẹ́, àwọn ọgbọ́n àti òye tí ń bẹ lára bánábì ṣe jẹ́ iṣẹ́ fún àwọn èèyàn tí Ọlọ́run fi ní, tí Ọlọ́run fi rọ àwọn sọ̀hábà nàbí sallallahu alayhi wa sallam láti lè gba àwọn nǹkan tí òjíṣẹ́ Ọlọ́run mú wá. Ṣe rí ọtí mímu gẹ́gẹ́ bá a ṣe sọ, ó ti wà tipẹ́ láyé ìgbà ojú dúdú, ọtí ti wà táwọn èèyàn mu tí kọ́dà ẹlòmíì mú débi wípé níbi tí ó gbádùn ẹ̀ dé lásìkò yẹn kí Islam tó dé, ó sọ nínú ọ̀rọ̀, ó ní tóun bá kú gan pé igi èso Mẹ́kà yẹn tí ó já sí pé wọ́n tó máa mú ọtí látara ẹ̀ tí wọ́n bá fẹ́ ṣe ọtí látara ẹ̀, ó ní tóun bá kú gan ẹgbẹ́ ẹ̀ ni kí wọ́n sin òun sí, nítorí kó mọ̀ lọ jẹ́ pé òun ò tún ní máa dùn ẹ̀mọ́ tóun bá wà nù sáré níbi tó gbádùn ọtí dé.
Wọ́n ń sọ bẹ́ẹ̀ lásìkò wa yìí náà.
Allahu akbar.
Bẹ́ẹ̀ tá a bá jẹ́ pé a máa ń mú lọ́rùn o.
Àwọn náà àwọn máa mú.
Àmútúmu ni.
Allahu akbar. Ẹni tá a wá wí yìí, Ìsìláàmù baláyé, ó wá padà fi ọtí ńlẹ̀, ó di mùsùlùmí gidi bẹ́ẹ̀ ni pátápátá. Pátápátá ó fi gbogbo ẹlẹ̀ ńgbà tí mọ̀nà Ọlọ́run dé. Nítorí ìmọ̀nà ní ìmọ̀nà láti ọ̀dọ̀ Ọlọ́run ní. Tẹ́yìn bá ti lè gba ìmọ̀nà láti ọ̀dọ̀ Ọlọ́run, gbogbo àwọn nǹkan tó lè kó palára báyàn tí ó mọ̀ ti lọ ibi tí ó ti parun yóò ju sẹ́gbẹ̀ẹ́ kan ní. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣe rí ńgbà tí ọ̀rọ̀ wá rí bẹ́ẹ̀, òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, àsìkò tí ó fi jẹ́ iṣẹ́ nílùú Mẹ́kà, ọdún 13 lànàbì fi wà ní Mẹ́kà tí fi ń jẹ́ iṣẹ́ fáwọn èèyàn. Ọlọ́run ò sọ fún pé sọ fáwọn èèyàn pé ìwọ lọtí. Ní gbogbo ọdún 13 yẹn kò wá ní Ọlọ́run ò ṣe ọtí léèwọ̀ rárá rárá ni. Ńgbà tí ànábì wá kúrò alayhi salatu wassalam tó dé ìlú Madina, ńgbà yẹn ni lẹ́yìn ọdún 3 tún ni, lẹ́yìn gazwatu Uhud, gẹ́gẹ́ bí ó ṣe wá láti ọ̀dọ̀ Abdullahi ibn Abbas ní Ọlọ́run tó ṣe ní èèwọ̀. Aisha radiyallahu anha, ó ní tó bá jẹ́ pé ńgbà tí Ọlọ́run gbé òjíṣẹ́ tó gbé òjíṣẹ́ rẹ̀ tó gbé dìde sallallahu alaihi wasallam, lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́lọ́run ti sọ fún pé sọ fáwọn èèyàn pé la tashrabul khamr. Ó ní táwọn èèyàn ó sọ ni pé la nada'uha abadan, àní fílẹ̀ láéláé. Àmọ́ Ọlọ́run ọba tí ó mọ̀ wá, ó ń bà wá tí ó dá, Ọlọ́run wá fi ìrọ̀rùn sí pé ìní tètè gbà mọ́, ìní tètè gbà lọ́wọ́ yín. Bọ́lọ́run bá fẹ́, tọ́lọ́run bá fẹ́ pàṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀ pé ẹ gbọ́dọ̀ mutí mọ́, Ọlọ́run ó pàṣẹ bẹ́ẹ̀, ẹni tó bá sì yapa yóò jìyà lọ́dọ̀ Ọlọ́run tí ò sẹ́ni tó fẹ́ mú. Àmọ́ nítorí pé ó láàánú wa. Àkọ́kọ́ àyà tí ó sọ̀kalẹ̀ tó sọ̀rọ̀ nípa ọtí, òun ni àyà tí ń bẹ nínú Suratul Baqara tí Ọlọ́run sọ wípé yas'alunaka 'anil khamri wal maisir qul fihima ithmun kabirun wa manafi'u linnas. Àwọn èèyàn wá bí rẹ Muhammad léèrè pé kí ló lè sọ fún wa nípa tẹ́tẹ́ títa, tẹ́tẹ́ títa àti ọtí mímu, kí ló lè sọ fún wa nípa rẹ̀? Sọ fáwọn èèyàn, èsì tó fún wọn rèé, máa fún wọn lésì wípé ẹ̀ṣẹ̀ ńlá àti ìnira ńlá ní bẹ nínú àwọn nǹkan méjèèjì yẹn fún wọn tí wọ́n bá ti ń ṣe. Tí wọ́n bá ń ta tẹ́tẹ́, ẹ̀ṣẹ̀ ń bẹ ń bẹ, ìnira ń bẹ ń bẹ fún wọn. Bí wọ́n bá ń mutí, ẹ̀ṣẹ̀ ń bẹ ń bẹ, ìnira sì ń bẹ ń bẹ fún wọn. Èyí ẹni tí ó kọ́kọ́ sọ̀kalẹ̀ tí Ọlọ́run fi ń ṣe àlàyé fún wa pé Ọlọ́run tọ́ka sí wípé tó Ìnira ń bẹ ń bẹ fún yín lóòótọ́, wa manafi'u linnas, ẹ̀ ń rí àwọn àǹfààní kan ń bẹ níbi pé ẹ̀ ń tà á, ẹ̀ ń rí owó látara ẹ̀ nǹkan kẹ̀ ń rí àwọn àǹfààní yẹn, àmọ́ ẹ mọ̀ wípé o ìnira ń bẹ ń bẹ fún yín o. Ntọ́lọ́run kọ́kọ́ sọ nìyẹn. Ọlọ́run wà tí ní ẹ̀fín lẹ̀. Ìdí nìyẹn ló jẹ́ pé àwọn tí wọ́n mú, àwọn sì kù táwọn mú, nítorí pé kì í ṣe gbogbo àwọn sọ̀hábà nábì náà ni wọ́n mú tí. Irú Abubakar ní sẹ́ radiyallahu anhu, Abubakar ò mú tí wò òun ìmú rárá ni, àti irú wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kí Ìsìlámù tó dé wọn ìmú rárá. Àwọn kan wọ́n yẹra fún wọn rí pé kíní yìí kì í ṣe tí ó bá làákà ìmú kẹ́yìn wọn máa mú, wọ́n yẹra fún. Àgbà tí Ọlọ́run sọ ọ̀rọ̀ yìí tó ṣe àlàyé ìnira tí ń bẹ ń bẹ, ó wá fi ń hàn wá pé bẹ́ẹ̀ bá ti ń ra àǹfààní kan látara ìnira yìí, òun ó ju àǹfààní yẹn lọ. Ọlọ́run ò ṣe é lè wọ̀ ńbẹ̀, àwọn èèyàn tún tẹ̀síwájú. Lọ́la àwọn ẹni tí ń ṣẹlẹ̀ tí ń jẹ́ ìpalára fún ìrun kíkí nígbà tí wọ́n bá ti mutí, àyà míì tó wá wá nínú Surati Nisa tí Ọlọ́run ń sọ ń bẹ́ wípé ya ayyuhal ladhina amanu la taqrabu salata wa antum sukara hatta ta'lamu ma taqulun. Ọlọ́run ní ẹ̀yin olùgbàgbọ́ òdodo, tí ẹ bá ti lè mutí yó, tẹ́ ẹ mutí yó, ẹ má súnmọ́ ìrun, ẹ má wá kírun. Ẹ má kírun lásìkò. Nígbà tẹ́ bá ti mutí yó, ẹ má wá kírun, nítorí wọ́n ràn lẹ́mọ̀ sọ. Hatta ta'lamu ma taqulun, títí dìgbà tẹ́ fi tún tají, tẹ́ padà sáyé, tẹ́ rí ara yín, tẹ́ fi mọ kí ni tẹ́ ń sọ lẹ́nu gan, ìgbà yẹn ni kẹ́ tó kírun. Ṣe rí pé Ọlọ́run tó pe àkíyèsí sítòsí.
Wàláhì, ó tẹ̀ ti fúnlẹ̀ mọ́ wọn.
Ẹ̀hẹ́n, Ọlọ́run bẹ́ẹ̀ ni.
Ó ti fúnlẹ̀ mọ́ wọn.
Ọlọ́run fúnlẹ̀ mọ́ wọn bẹ́ẹ̀.
Ìjọ mélòó, àsìkò mélòó ló kù? Àsùbá ní, àyílà ní, àlásàrì ní, mọ́gìrìbì ní, ìṣáì ní.
àyílà nìyí,
Tọ́, bóyá ó lè lọ múlẹ̀ ìṣáì.
Bóyá yẹn.
Kó a lọ sùn, kó gbé kí kásùbà òtótó. làákàyè tó wọ́n ti pa.
Ẹ̀hẹ́n, bóyá àwọn Làákàyè ó ti padà sí.
Bóyá, bóyá.
Ǹgbà tí Ọlọ́run sọ àyà yìí kalẹ̀, tí wọ́n bá ti fẹ́ kírun, ẹni tí ń pèrun, olùpèpè ànábì dàdánì, tó bá tí ó bá gbé ìkọ́mọ̀, ànábì ti pa láṣẹ ni, tó bá ti gbé ìkọ́mọ̀ tán, yóò sì mọ̀ sọ pé la yaqrabanna salata sakran. Tó ìwọ tó bá mọ̀ pé o ti mú tí yóò mọ́ wa bí o, mọ́ sùn mọ́ wa o, láti mọ́ sùn mọ́ wa. Ẹ̀hẹ́n. Ìyẹn ó sọ̀kalẹ̀ ń jẹ́ ìpele kejì tí Ọlọ́run fi ń kọ́ tí, àmọ́ kò tí ì kọ́ tán pátápátá. Ṣe rí gbogbo bí ṣe
látara yìí ní ìsẹ̀ni kọ̀ọ̀kan náà ti mọ̀ wọ́n wípé
Yóò ti mọ pàkíyèsí ẹ̀ pé ibi tí ń lọ yìí.
Wọ́n ní àmọ́ mú fi ákírun.
Káfí ńlẹ̀ nìyẹn, nítorí tí ń bá mú nísìnyìí, ní kírun yẹn, nítorí ń jẹun gbogbo ẹ̀ pọ̀ ni.
Wàláhì, ìgbà wo la tẹ̀ ní kírun?
Ìgbà wo la ní kírun?
Èèyàn ń sùn tí ó pé ó sùn sírun kan ló ta jí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tí kò ní kí ní.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọlọ́run kò làákàyè.
Lẹ́yìn ilé ṣe rí gbogbo bí ṣe ń lọ yẹn, Umar radiyallahu anhu, kí Ọlọ́run dákun kí ó bá wa yọ́nú sí. Umar ní gbogbo ìgbà yẹn, òun sáà ń tẹnumọ́ pé ìrẹ́ Ọlọ́run, bayyin lana fil khamri bayanan shafiya. Gbólóhùn ẹni wípé ìrẹ́ Ọlọ́run, eléyìí ò tí tó, a fẹ́ àlàyé tó yanjú gangan nípa ọ̀rọ̀ ọtí, bó ṣe jẹ́ gan, ìrẹ́ Ọlọ́run sọ fún wa. Umar máa ń sọ bẹ́ẹ̀. Ńgbà tí Umaru ó sọ ọ̀rọ̀ yìí lẹ́yìn ẹ̀, nígbà tí ń di ọdún kẹta, nígbà tí wọ́n ti wà nílùú Al-Madina, nígbà tí wọ́n ja ogun tá ń pè ní Uhud tán, ni Ọlọ́run wá sọ áyà tá a fẹ́ kà yìí, lọ́lọ́run wá sọ kalẹ̀, lọ́lọ́run ní tí ń bẹ nínú Suratul Maida, Ọlọ́run ní ya ayyuhal ladhina amanu, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, innamal khamru, ṣe rí ọtí mímu, wal maisiru, àti tẹ́tẹ́ títa, wal ansabu, àti àwọn òrìṣà, wal azlamu, àti àwọn nǹkan táwọn èèyàn fi ń mu jẹ. Ó bá fẹ́ ṣe nǹkan, òun ni ó sọ fún pé ṣe, òun ni ó ní kó má ṣe. Gbogbo àwọn kinní wọ̀nyí, Ọlọ́run ní ríjísọ́n, ẹ̀gbin ní, ìdọ̀tí ni, aburú ni, Ọlọ́run pè bẹ́ẹ̀. Ọtí sì ṣe rí pé ọtí wà nínú àwọn nǹkan tá a kà yìí. Ọlọ́run ní ẹ̀gbin ni tán, min amali ṣaitan, nínú iṣẹ́ ṣètọ́nù sì ni. Ṣètọ́nù ló nìyẹn, tí ṣètọ́nù ni ọtí mímu, tí ṣètọ́nù ni àti gbogbo àwọn nǹkan tá a kà wọ̀nyí. Ọlọ́run ní fajitanibu, nítorí náà ó yá ẹ jìnnà sí. Ọlọ́run pàṣẹ pé ó yá ẹ jìnnà sí, la'allakum tuflihun, tẹ́ bá lè jìnnà sí o, ẹ jèrè. Àgbà tí Ọlọ́run fi àyà yìí, ó fi ṣe ọtí léèwọ̀ pátápátá pé ẹnìkan ò gbọ́dọ̀ súnmọ́ ìdí ọtí. Nínú àyà tó tẹ̀lé ẹ̀ ń bẹ, Ọlọ́run sọ àwọn aburú kọ̀ọ̀kan Bíi mélòó kan tí ń bẹ nínú ọtí, Ọlọ́run sọ síbẹ̀. Àmọ́ ó dàbí pé àyè tiẹ̀ ń bọ̀ wá, insha Allahu ta'ala.
Tẹ̀síwájú lórí.
Naam. Ṣe rí nígbà tí àyà yìí sọ̀kalẹ̀, àwọn sọ̀hábà nàbí sallallahu alayhi wa sallam, Allahu akbar, èyí táwọn fi yàtọ̀ sí gbogbo mùsùlùmí ni àbí sọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tí wọ́n fi gbáwájú, nítorí pé àwọn yìí gbọ́ pé kọ́lọ́hún sọ pé ẹ ṣe báyìí, wọ́n yìí gbọ́ pé ẹ má ṣe báyìí, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n máa ń tẹ̀lé ẹ̀ ni. Wọ́n yìí béèrè pé ẹ ṣe báyìí kan ni, ẹ ṣe tá a bá ṣe báyìí nǹkan, rárá o, wọ́n ń ṣe Rárá, kò sí yẹn lọ́dọ̀ tiwọn.
Ṣá lè dọ́gbọ́n sí i.
Ṣe rí nígbà tí wọ́n gbọ́ àyà yìí lẹ́sẹ̀kẹsẹ̀, tẹ́ni tí ń kà tí wọ́n ń sọ káàkiri, nítorí pé gbàtà Nábì kan alayhi salatu wassalam, àwọn kan ní wọ́n ń jẹ́ iṣẹ́ ni wọ́n ń lọ káàkiri sọ fáwọn èèyàn pé tó àyà báyìí ti sọ̀kalẹ̀, nǹkan báyìí ti sọ̀kalẹ̀. Gbogbo wọn pátápátá ni wọ́n tètè àwọn náà mú léèwọ̀, wọ́n rí pé èèwọ̀ ni kíní yìí, débi wípé wọ́n sọ nínú ọ̀rọ̀ wọ́n tún ṣe nínú iṣẹ́. Nínú ọ̀rọ̀ wọn ni pé wọ́n ní intahayna intahayna, wọ́n ní Ọlọ́run àti jáwọ́, àti jáwọ́, àní dédé ẹ̀ mọ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n sọ nìyẹn. Ṣe rí ibi tẹ́ ti mọ báwo ni àwọn sọ̀hábà, báwo ni wọ́n ṣe tó? Kì í ṣe gbogbo sọ̀hábà kọ́ ló wà lọ́dọ̀ ànábì ńgbà tí àyà yẹn dé tànábì kà fún alayhi salatu wassalam. Ara wọn náà, nínú wọn náà ni wọ́n ń káàkiri ni wọ́n ń sọ. Wọn ò sọ pé rárá o, ọ̀rọ̀ tó sọ yìí kí n dọ́dọ̀ ànábì ní àbí kìíní kan. Wọ́n gbọ́ pé àyà tó sọ̀kalẹ̀ fànábì ni lẹ́sẹ̀kẹsẹ̀. Kódà gan débi wípé àwọn ẹni tí wọ́n ní nínú tí wọ́n ní ọtí nínú ilé, wọ́n ń gbé jáde síta ni wọ́n ń fọ́ ṣáàgù ẹ̀ tí wọ́n ń dànù. Wọ́n ní kódà gan gbogbo ìlú Mẹdínà ló bẹ̀rẹ̀ sí rùn fọ́tí, nítorí pé gbogbo àwọn èèyàn wọ́n ń kó jáde lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ẹni tó ti bù sẹ́nu tí ń mú lọ́wọ́, ó tú padà. Ẹni tó bu ọtí sẹ́nu tí wọ́n ń ká àyà fún, tí wọ́n ń sọ pé Ọlọ́run ṣe ọtí léèwọ̀, ó tú èyí tó wà lẹ́nu ẹ̀ dànù. Kódà gan ẹlòmíì fẹ́ ẹran kan pé ọba ṣeéṣe kóun ó bi èyí tó wà nínú tòun jáde ni, tó sì jẹ́ pé èyí tó jẹ́ sínú yẹn kí wọ́n tó ṣe léèwọ̀ ni ló ti jẹ yẹn sínú. Ara eléyìí ni àwọn kan náà nínú àwọn sàhábà ńgbà tí wọ́n rí pé Ọlọ́run ti ṣe léèwọ̀ tí wọ́n sì jáwọ́ ńbẹ̀, wọ́n wá ń banújẹ́ lórí àwọn tí wọ́n ti lọ, ń pé àwọn èèyàn táwọn tó já sí wípé wọ́n kú bẹ́ẹ̀ ni tọ́ tí wà nù wọn ń kọ́ ẹ̀hẹ́n, lọ́lọ́run wá jẹ́ kí wọ́n mọ̀ wípé àwọn eléyẹn wọn ò lẹ́ṣẹ̀ o. Laysa ala alladhina amanu wa amilu salihati junahun fima ta'imu idha mattaqaw wa amanu. Irú àwọn eléyẹn tó já sí pé wọ́n ti jẹ́ káwa ó tó ṣe kí Ọlọ́run ó tó ṣe léèwọ̀, kíní yẹn kì í ṣe wọn ò lẹ́ṣẹ̀ kan lára jíjẹ tí táwọn jẹ. Gbogbo eléyẹn lára owó àti ojú kòkòrò àwọn sọ̀hábà láti wípé ntọ́lọ́run bá paláṣẹ kí wọ́n tẹ̀lé, ntọ́lọ́run bá sì kọ̀ kí wọ́n jìnnà sí ni. Ajá sí pé àwọn ìpele wọ̀nyí òun náà ni ọ̀rọ̀ tí ṣíṣe léèwọ̀ ló gbà títí fi wá dé ìgbà tí Ọlọ́run wá ṣe léèwọ̀ pátápátá. Bàbá sì wò á rí i pé ọdún bíi 16 òun ló ti lọ lẹ́yìn ìgbà tí Ìsìláàmù dé, kọ́lọ́run tó wá sọ pé ọtí o èèwọ̀ ni, ọtí èèwọ̀ ni tí ò sí iyèméjì ń bẹ pẹ̀lú àyà tí a kà yìí fún ara wa. Nínú súnà nàbí sallallahu alayhi wa sallam, ọ̀pọ̀lọpọ̀ àwọn ahadith ló wá, ọ̀rọ̀ ànábì ló wá tí ń kan nípa pé èèwọ̀ lọtí sẹ́, èèwọ̀ ni ẹ gbọ́dọ̀ máa mutí. Èmi tó já sí pé ànábì sallallahu alayhi wa sallam ó sọ aburú tí ń bẹ fẹ́ni tí ń mutí láyé látara ẹ̀, àtàbúrú tí ń bẹ fún ní alkiyama. Ó wá nínú Sahih Muslim nínú hadith Abdullahi ọmọ Umar pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí hadith ta kalẹ̀ kan, ó ní kullu muskirin khamrun wa kullu muskirin haram. Ẹ̀yìn torí pé ṣe rí àwọn kan náà máa ń sọ, dókítà rẹ̀ mi, mo máa ń gbọ́ táwọn kan tí wọ́n máa ń sọ pé níbo lọ́lọ́run ti sọ ní Al-Qur'ani pé haram,
haram ní wá
káàkiri, pé tó sọ pé haram, tó sọ gbólóhùn haram nínú Al-Qur'ani nípa ọtí. Subhanallah. Èyí tá Ànábì sọ nǹkan alayhi salatu wassalam, ká sọ pé Ọlọ́run ò tiẹ̀ pé ní haram nínú Al-Qur'an, ó kàn ní ká jìnnà sí ni. Èyí tá Ànábì sọ nǹkan alayhi salatu wassalam, eléyìí nítorí ilẹ̀ látọ̀dọ̀ Ànábì tí Abdullahi ibn Umar tí ó gbà wá fún wa pé òjíṣẹ́ Ọlọ́run ní kullu muskirin khamrun wa kullu muskirin haram. Gbogbo tí èèyàn mu tí ń yó, tí ń pààyàn, tí ń gbalakayi, èèwọ̀ ni, ó pè ní haram. Ọtí ń gbalakayi. Bẹ́ẹ̀ sì ni gbàtà níbi ń sọ̀rọ̀ alayhi salatu wassalam, kì í ṣe pọ́tí òsì, ọtí wà, ọtí wà, ọtí náà ni láyé Al-Qur'ani sọ̀kalẹ̀ ló ṣe léwọ̀.
A jẹ́ pé bí Ọlọ́run ọba tẹ̀ sọ pé haram, ànábì sọ alayhi salatu wassalam, ká má ẹ̀ tó a sọ wípé nínú tá bá tó wọnú al-Qur'an, a rí wípé Ọlọ́run sọ nínú al-Qur'an pé qul innama harrama rabbi al-fawahisha ma zahara minha wa ma batana wal ithma wal baghya. Nínú àyà yìí, Ọlọ́run ń ṣe lálàyé pé èèwọ̀ ni ìwà ẹ̀ṣẹ̀, ní tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ èèwọ̀ ni kẹ́sùnmọ́, gbogbo tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ èèwọ̀ ni. Ẹ sì rí i pé nínú àyà al-Qur'an ta kalẹ̀ kan, yasalunaka anil khamri wal maisir qul fihima ithm, Ọlọ́run pè ní ẹ̀ṣẹ̀, Ọlọ́run lẹ́ṣẹ̀ ni. Ìtumọ̀ ẹ̀ ni wípé ọtí o haramu ni, Ọlọ́run ní ẹ̀ṣẹ̀ ni. Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run sọ nínú àyà mi pé èèwọ̀ ni ẹ̀ṣẹ̀, ajá sí pé ọtí èèwọ̀ ni.
Wọ́n tó ń wá haramu káàkiri.
Ẹ̀ tó ń wá haramu káàkiri pé ń bo ni Ọlọ́run sọ sí. Ìkànnì yẹn ànábì náà sọ̀rọ̀, ànábì tún sọ sallallahu alayhi wa sallam, ó tún wá wá nínú ọ̀rọ̀ ànábì sallallahu alayhi wa sallam, hadith tó já sí pé gbogbo ẹni tí bá mutí ó yẹ kó dẹ́rùn bá, kódà gan gbogbo ẹni tó bá ní nǹkan kan tóun náà fi ń níbàtàn pẹ̀lú ọ̀rọ̀ ọtí, ó yẹ kí kíní yóò dẹ́rùn bá.
Allahu akbar, Allahu akbar.
Hadith yìí ó wá nínú ẹ̀, ó wá láti ọ̀dọ̀ Anas ibn Malik, ó tún wá látọ̀dọ̀ ẹlòmíín nínú àwọn sàhábà náà gẹ́gẹ́ bí Abdullahi ibn Abbas, ó wá látọ̀dọ̀ tiẹ̀ náà, tí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ti ń sọ wípé la'ana Allahu al-khamra, ó ní Ọlọ́run ṣẹ́bi lé ọtí gangan fún ara ẹ̀. Ọtí yẹn nǹkan kan tọ́lọ́run ṣẹ́bi lé, nǹkan bí ni ibi ni ọtí tẹ̀yìn ò gbọ́dọ̀ súnmọ́. Ọlọ́run ṣẹ́bi lé, ó tún wá wa sharibaha, ó tún ṣẹ́bi lé ẹni tí ń mutí. Subhanallah, Ọlọ́run ní ibi òun fún ẹni tí ń mutí, tánàbí sọ fún alayhi salatu wassalam, wasaqiyaha, àtẹni tí ń pọn ọtí, ẹni tí ń bẹmu, àti gbogbo ẹni tí ń fún ṣe ń pa àwọn nǹkan pọ̀ mọ́ra wọn, ní ó fi alcohol sí, ní ó wá bù sínú nǹkan, ní ó di ọtí o. Gbogbo ọ̀nà táwọn èèyàn fi ń ṣe ọtí, Ọlọ́run ṣẹ́bi lé gbogbo ẹni tí bá ń ṣe ọtí.
Ǹjẹ́ ìwọ tí ó wà láwùjọ àbó ń ṣiṣẹ́ nílé ibi tí wọ́n ti ń tọ́tí tó ń bá wọn bù ú?
Gbogbo
àbí mítìnì ni wọ́n wà?
Naam.
Ìwọ ló ń ṣiṣẹ́ ní mítìnì, ló ń ṣe Wọ́n wá gbé champagne agogo ẹ̀gọ́ ẹ̀ṣẹ́ lọ́wọ́, Máa bá wa bù ú fún wọn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, Ọlọ́run sẹ́yìn lẹ́sàn rẹ̀. Ẹ̀yẹn gángan ní tá a fẹ́ sọ. Sàkíyà, ẹni tí ń fún àwọn èèyàn mú báyìí, tí ń bá wọn bù ú. Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí tí wọ́n bá ṣe ṣàjọyọ̀, wọ́n wá lọ gbé ńlẹ̀ nìkan rárá, ẹnìkọ̀ọ̀kan wọn wá na kọ́ọ̀pù síwájú.
Bẹ́ẹ̀ni, tí ó mọ̀ bọ̀ wọn ní wọ́n bá wọn bù. Kọ́dà gan ó lè jẹ́ pé kì í mu tí ń tiẹ̀.
Iṣẹ́ ló ṣe débẹ̀.
Iṣẹ́ ló ṣe débẹ̀.
Iléeṣẹ́ ló sì ránṣẹ́.
Iléeṣẹ́ ló ránṣẹ́. Irú ẹni bẹ́ẹ̀.
Ọlọ́mọdé àṣìṣe ọlọ́mọdé bá wọn ọlọ́tí ṣiṣẹ́.
lánàá bá wọn náà, àmín o, àṣìṣe Àmín, àmín.
Káwọn ti bẹ̀ sórí ibú torí pé iṣẹ́ ló lò bá lọ, ó sì mọ sórí ibú lọ.
Bẹ́ẹ̀ ni, sórí ibú, nítorí pé ànábì ní Ọlọ́run ti ṣẹ́bi ló ti ṣépè fúnra ẹni bẹ́ẹ̀, ẹni tí ń fúnni lọ́tí mu. Bẹ́ẹ̀ náà ni ẹni tí ń fún ọtí àṣírọ̀ ha, ẹni tí ń fún ọtí wọ́n mú tasírọ̀, àtẹni tí ń lọ bá wọn tí ń sọ pé ọyá ẹ̀yin àjà, nítorí ẹ̀yin àwọn ni wọ́n mọ̀ ṣe jù, pé ọyá ya bá wa ẹ bá mi ṣe kíní ọtí yìí.
Ìgbàdo yìí ẹ bá wa ṣiṣẹ́ ẹ̀kọ́ kẹ́ yọ
ọtí fún alátara ẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ ànábì ṣẹ́bi lé òun náà wà hamilaha, àtẹni tí ó lọ bá wọn gbé ọtí, bá wa gbé e lọ, bóyá ó lọ bá wọn rà á pẹ̀lú kẹ̀kẹ́ ni òun, ó lọ bá wọn gbé, ó háyà mọ́tò fún wọn.
ó háyà mọ́tò fún wọn,
Bẹ́ẹ̀ ni, àbóhùn gan onítàsí tiẹ̀ ni lọ́lọ́ bá wọn gbé níbì kan.
Afẹ́ kẹ́rù o, béèrè ṣọ́tì ni, bá ti lọ́tì ni, yí mọ́tò ẹ̀ padà.
Tó bá jẹ́ ọtí ni, èèwọ̀ ni fún ẹ kó gbé, nítorí pé tó bá fi
iṣẹ́ mi mo fẹ́ ṣe.
Iṣẹ́ ẹ ló fẹ́ ṣe. Ànábì ṣẹ́bi lẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀, tó bá bá wọn gbé ọtí wàhámílà.
Bá bu iye owó iye kí owó tán lè bù sérè.
Èyí owó jẹ bó ṣe lè kówó yẹn ó tó, bó ṣe lè kówó yẹn ó tó, èèwọ̀ ni fún.
Kọ́lá Owó yẹn ṣe tó gan, òun ní òun ọkọ̀ ló tún fi ṣoríire wájú Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ńgbà tó bá kọ̀, oríire ni fún ẹ wàláhì, nítorí pé ó kọ̀ nítorí Ọlọ́run, ìyẹn ò sì ní kó mọ̀ rí àrísìkí Ọlọ́run, kọ́dà Ọlọ́run tó lè ṣe fún ẹ ju èèyàn lọ. Nítorí pé Ànábì ti sọ fún sallallahu alaihi wasallam pé man taraka shay'an lillah min al-haram awadahu Allah min al-halal. Bẹ́ẹ̀ bá fi haramu ńlẹ̀ ní títorí Ọlọ́run, pé nítorí pé Ọlọ́run kọ̀ mo ṣe filẹ̀ o, Ọlọ́run ó fún ní halal tí ó fi rọ́pò ẹ̀ fún.
Ẹ̀yin ará ilé, ẹ máa gbọ́ àlàyé tí wọ́n ń ṣe fún ọ. Ìwọ bàbá onítasí, ìwọ onímọ́tò, onítáṣà mọ́tò, Tí wọ́n bá ní owó akẹ́rù béèrè ẹrù wo là ń kó.
Bẹ́ẹ̀ ni.
Gbèrè kó máa débẹ̀ tán kó a ní ó sì ti gbà rárá. Àwọn tí ń kó mọ́tò, tí ń lo mọ́tò fi kẹ́rù, wọ́n máa ń béèrè dáadáa.
Pé kí ló wà ń bẹ̀?
Ìwọ tí wọ́n sì fẹ́ kẹ́rù náà mọ́ parọ́ fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Tó bá lọ parọ́, ìwọ ló jìyà wájú Ọlọ́run.
Ìwọ ló lẹ́ṣẹ̀, òun ò tún ní lẹ́ṣẹ̀ kan tó lóun ò mọ̀.
Kò sí èyí tó kàn wọ́n mọ́ o, kò mọ̀.
Nítorí ẹni tí ò bá mọ̀, ó ti bá wọn gbé ìgbà tó dọ̀hún tán ló ẹ̀ṣẹ̀ wá rí pé aṣọ títí ẹni kò lẹ́ṣẹ̀ kan, nítorí pé kò mọ̀.
Ó sì béèrè, ẹ purọ́ fún un.
Ó béèrè.
Tẹ́ bá purọ́ fún ẹ jìyà o.
Bẹ́ẹ̀ ni, àwọn ni wọ́n lẹ́ṣẹ̀, àwọn ni wọ́n ro ẹ̀ṣẹ̀ yẹn. Wal mahmulata ilayhi, Ọlọ́run tó ṣẹ́bi ilé ẹni tí wọ́n bá gbé, ẹni tí wọ́n bá gbé ọtí, tí wọ́n bá gbé e lọ. Ó lè ní ẹ̀mí mutí, ìsì fọ́ọ̀kàn, ìsì ṣe kinní kan. Àmọ́ ṣé bí wọ́n ló bẹ̀ wọ́n, ẹ̀wọ́n ni wọ́n bá gbé, wọ́n bá ẹ gbé ni.
Àbí?
Ọlọ́run ṣẹ́bi lé.
Wọ́n tó ṣí ṣọ́ọ̀bù kalẹ̀, tó wá ní ẹ bá ń kó wá.
Náà. Ẹ bá ń kó wá.
Tí wọ́n kó wá fún ọ, o débi tí wọ́n ti ṣe, àmọ́ wọ́n ti kó wá ilé ọ̀dọ̀ rẹ̀.
Wọ́n ti kó wá ṣọ́ọ̀bù ẹ. Bẹ́ẹ̀ sì ni ẹ wò, ẹ rí wípé aburú ẹni bẹ́ẹ̀, kọ́dà àdìpẹ̀lẹ́ ni. Nítorí pé wọ́n bá gbé e lọ, òun ni wọ́n bá gbé ọtí wá. Ọlọ́run ṣẹ́bi lérú ẹni bẹ́ẹ̀. Èyí tó fẹ́ kàn ní wọ́n bá yẹn àhà. Ẹni tí ń ta ọtí, òun ń tà ní ó ṣílẹ̀ ọtí tí ń ta ọtí ń bẹ̀ yẹn, wọ́n bá gbé wá, ibi eléyẹn ó ti wà lórí ẹ̀, nítorí òun náà bá gbé, ń tún ń tà.
Tí ń ta ọtí bẹ́ẹ̀. Àwọn tó lọ kó òun náà kó wá fún.
Òun ni wọ́n kó wá fún.
Ẹni tó lọ, ẹni tó ṣe torí tiẹ̀ ló ti ṣe.
Bẹ́ẹ̀ ni,
Ẹni tó fẹ́ mú gan ọ̀dọ̀ tiẹ̀ ló ti fẹ́ gbà á.
òun nísì tó ń tà gbogbo àwọn kinní yìí ń dájọ́ sórí tiẹ̀ ni.
Allah.
Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣẹ́bi lé, ó ní àánú òun àti ìkẹ́ òun ó jìnnà yóò jìnnà sírò àwọn ẹni bẹ́ẹ̀. Wa mushtariyaha, àtẹni tó lọ ra ọtí.
Tọ́.
Ẹni tí ń lọ rọtí, àwọn afọtí ṣènáwó, afọtí gbàlejò, afọtí, ẹni tí ń lọ ra ọtí fún wọn.
Allah akbar, Allah.
Ó ní òun ìmú ṣe bí kinní kan ń lọ fọtí, ó ra ọtí fún wọn nílé ibi tó fẹ́ lọ fẹ́ yàwó.
Wọ́n bẹ wọ́n bẹ
Ẹgbẹ́ mo fẹ́ lọ tọrọ obìnrin.
fẹ́ sẹ́rù.
Mo fẹ́ sẹ ẹrù.
Wọ́n ní bọ́ọ̀lù à ń pè wíṣíkì ó di làwọn ń gbà ń tà wọ́n.
Bẹ́ẹ̀ ni, òun ni òun làwọn máa ń gbà ó.
Ìyàwó ọtí nù.
Kí lòun náà, òun náà lè wọ́n lé ní ṣe bí wọ́n ẹ̀sà ìṣe mùsùlùmí.
Wọ́n ṣe mùsùlùmí.
Wọ́n ẹ̀sà ìṣe mùsùlùmí tí wọ́n sì béèrè rárá.
Ọtí ló fẹ́ tó fi fẹ́ ìyàwó ọtí ni.
Èèwọ̀ ni, èèwọ̀ ni.
Gbọ́dọ̀ dán o.
Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó ní Ọlọ́run ṣẹ́bi lé irú ẹni bẹ́ẹ̀, wa akila thamaniha. Ó ta, ó sì náwó ẹ̀, ẹni tí ń náwó ọtí. Òjíṣẹ́ Ọlọ́run ní Ọlọ́run ṣẹ́bi lé irú ẹni bẹ́ẹ̀ náà. Ẹ wo gbogbo àwọn nǹkan tá a kà wọ̀nyí, ó dídí nǹkan 10. Gbogbo eléyìí ń tọ́ka sí wípé gbogbo nǹkan tó bá ti lè dìrọ̀ mọ́tí, gbogbo ntẹ̀yẹn bá fi dá sí ọ̀rọ̀ ọtí, tó fi ṣàtìlẹ́yìn fún ọ̀rọ̀ ọtí, gbogbo ẹ̀ pátápátá ní ń wọnú kinní yìí. Gẹ́gẹ́ bí àwọn onímọ̀ ẹ̀sìn bí wọ́n ṣe sọ, ó wọ abẹ́ tí ń túmọ̀ yìí pé eléyìí nínú ìrànilọ́wọ́ lórí tí Ọlọ́run ò fẹ́ lórí ẹ̀ṣẹ̀ ni. Ọlọ́run sì ti kọ́ fún wa nínú Al-Qur'an.
Dókítà, Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀.
Àmín.
Láàrin yẹn, àwọn oníṣòwò wa tó jẹ́ pé ọtí ni wọ́n ń tà, tó jẹ́ pé ṣọ́ọ̀bù rẹ̀ tẹ́ ẹ bá dé ibẹ̀ báyìí, ẹ̀rì tí ó ti tó kalẹ̀, mùsùlùmí gidi sí ni.
Subhanallah.
Kí la sọ fún kó lè mọ̀ pé owó olówó lòun ń ṣe ń tòun òun tí.
Subhanallah. La ilaha illallah.
Ǹjẹ́ owó ní náà ní sì fi ń tọ́mọ, ní sì fi ń kọ́dà ó ti fi kọ́ mọ́sálásí, ó ti fi ṣe kínní àtọ́tí ní sì ni.
La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. Ṣe rí ibi tẹ́ mẹ́nu báyìí, àwọn ẹlòmíì ń bi àìmọ̀kan wọn, nítorí àìmọ̀kan ni ká pè àbí ìfẹ́ ẹnu.
Fẹ́nu.
Nítorí pé bẹ́ẹ̀ lómi tí ẹ̀ gbọ́ wọ́n ń sọ fún wọn, àmọ́ òun rí i pé ǹgbà tó òun ṣé òun mutí ni òun ò sá mu, ṣé bóun ń ta ni kinní kan wọ́n lè ní ọrọ̀ ajé àbí ẹ̀yìn ọrọ̀ òwò kinní kan nǹkan kan.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí títa ọtí gangan fún ara ẹ̀, Allahu azza wa jal, àyàn Anabi sallallahu alayhi wa sallam ó ti sọ fún wa pé èèwọ̀ ni, tó wá nínú hadith tí òjíṣẹ́ Ọlọ́run tó sọ nígbà tí ó lọ ṣe fatihu mọ́, nígbà tó lọ gba ìlú Mẹ́kà padà.
Wallahi. Naam, naam.
Tánàbí sọ wípé inna Allaha wa rasulahu harrama bay'a al-khamri wal-maytati wal-khinziri wal-asnam.
Allahu akbar, Allahu akbar.
Ànábì sọ wípé sallallahu alaihi wasallam, ó ní Ọlọ́run àti òjíṣẹ́ wọ́n ti ṣe ọtí títà léèwọ̀.
Ó dárúkọ ọtí, ó tún wá dárúkọ àwọn nǹkan míì pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ á wo àwọn kinní wọ̀nyí. Wal-mayta, àti òkú ńbete, ntọ́já sí pé àádú kì í ṣe pé àwa ni àádú tí ó fi kú, ó kàn déédéé kú fún ara ẹ̀, ó ṣàárẹ̀ ni àbí ó jábọ́ láti ibì kan. Ọlọ́run ṣe ní, ó ní Ọlọ́run ṣe léèwọ̀. Wal-khinziri, àti ẹlẹ́dẹ̀, Ọlọ́run ṣe léèwọ̀. Wal asnam, àti ẹbọ, àwọn òrìṣà ní sísìn, ó ní Ọlọ́run ṣe ní èèwọ̀. Ẹ wo bí tí Ọlọ́run wá, ẹ wo bí tánàbí tó sí.
Tó ọ sí.
Bẹ́ẹ̀ ni, ẹ wo bí tó tọ́ ọtí sí. Ẹ wo bí tó tọ́ ọtí sí. Bẹ́ẹ̀ sì ni àwa náà mọ̀ pé sísìn nǹkan míì lẹ́yìn Ọlọ́run, ìyẹn ni ẹ̀ṣẹ̀ tí fi ń tóbi jùlọ tí kan ò bá. Tòun ti bẹ́ẹ̀, Ọlọ́run, ànábì tó ìyẹn pọ̀ mọ́, ó tó mọ́ra wọn. Gbogbo eléyìí ń tọ́ka sí wípé títa ọtí nǹkan bú ni. Ànábì ṣe yẹn náà léèwọ̀. Ó sì wá nínú hadithi míì pé nígbà tí Ọlọ́run bá ṣe, Ọlọ́run ṣe nǹkan léèwọ̀, kí ó má ṣe títa ẹ̀, owó ẹ̀, jíjẹ ẹ̀, kó má ṣe léèwọ̀. Ǹgbà tó ní èèwọ̀ ni, tó wá ní kó wá ní ó tọ́ kẹ́mọ́ ta kẹ́mọ́. Èèwọ̀ ní títa ẹ̀ náà. Gbogbo tọ́lọ́run bá ti ṣe léèwọ̀ tó ní èèwọ̀ ní kíní yìí, èèwọ̀ ní jíjẹ ẹ̀, èèwọ̀ ní mímu ẹ̀, èèwọ̀ náà ní títa ẹ̀. Nítorí pé lára pé à ń tà, òun náà ní jíjẹ, lára pé à ń tà, òun náà ní mímu. Èèwọ̀ ni.
Ẹni tó bá sì fẹ́ rà tí ò bá ti rí bí rà, kò
Ó tán, yóò káwọ́ mọ́ra ni nígbà tí ò bá ti rí rà.
Àmọ́ alágbájá wọ́n ń tà ní kíní, alágbájá sí ṣọ́ọ̀bù ẹ̀ sí kíní, ẹ̀ ń fọn kánú.
Bẹ́ẹ̀ ni, ẹ̀ ń fọn kánú
yẹn. Ẹ̀ ń ràn wọ́n lọ́wọ́ láti múnú. Àlọ́kọ̀ wa san ilé san.
Kí a tó lọ.
Naam.
Ṣe rí Umar radiyallahu anhu, arákùnrin kan lásìkò tiẹ̀ nígbà tí òun sì ń jẹ́ president tí ń ṣèjọba, ní arákùnrin kan máa ń ta ọtí. Ó sílé kan, ó gbélé kan kalẹ̀ tí fi ń ta ọtí pẹ̀lú gbogbo igbe tí wọ́n ń ké lórí mímbàrí. Kì í ṣe inú àwọn sahaba nábì o, ṣe mọ̀ àwọn tí wọ́n lẹ́yìn tí wọ́n.
Àwọn tí wọ́n wá lẹ́yìn wọn.
Umar, ńgbà tí ọ̀rọ̀ yẹn dé ọ̀dọ̀ ọ̀gá àlù, ló bá ránṣẹ́ lọ bá ó ní kí wọ́n pè wá, wọ́n pè wá. Àkọ́kọ́ náà ilé yẹn àti ọtí yẹn wọ́n kọ́kọ́ sùn yẹn. Ó ní kí wọ́n sùn nítorí pé ìyẹn nínú àwọn nǹkan tí ó wà nínú Islam tí ó já sí wípé afẹ́ ilé mẹ́rin nínú àwọn òfin míì tá a fi ní àwọn ìbáwí ń bẹ fún ẹni tí ó bá mutí, ẹni tí ń ta lélẹ́yìí. Wọ́n bá ní kí wọ́n sún. Ó wá sọ fún wípé arákùnrin náà ń jẹ́ Ruwaishid. Ruwaishid yẹn ni ẹni tí ó mọ tó dáa yàtọ̀ sí tí ò dáa. Umar wá sọ fún wípé anta lasta bi Ruwaishid walakinnaka Fuwaisiq. Ó ní iṣẹ́ tó mọ tó dáa sí tí ò dáa, pòkì ni ẹ. Bẹ́ẹ̀ ló yẹ kí wọ́n sọ ẹ́ tẹ́lẹ̀. Àwọn tí wọ́n sọ ẹ́ ní Ruwaishid yẹn, Fuwaisiq ló yẹ kí wọ́n sọ ẹ́. Wọ́n ṣorúkọ gbé fún ẹni. Gbogbo eléyìí náà ń tọ́ka sí wípé látọ̀dọ̀ ànàbí sallallahu alaihi wasallam, látọ̀dọ̀ àwọn sahaba radiyallahu anhum, a rí wípé èèwọ̀ ni kí èèyàn máa ta ọtí, kí mùsùlùmí ó wá sí ilé ọtí kó jẹ́ yẹn ní fi ń ṣe jíjẹ múmu. Ibẹ̀ ní ti ń rí owó tí ń tún ná lé àwọn aráalé lórí ọmọ àti ìyàwó. Tó sì já sí pé nǹkan kan tọ́lọ́run ti ṣẹ́bi lé tó ń fi sí kún àwọn aráalé ẹ̀, ó sì ń fẹ́ kí àwọn ọmọ yanjú, òun fẹ́ kí àwọn aráalé ẹ̀ kí wọ́n yanjú, kí wọ́n káwọn náà jẹ́ èèyàn pàtàkì, kí wọ́n jẹ́ èèyàn gidi, kí wọ́n débì kan. Òun fẹ́ gbogbo àwọn ilé yẹn, òun sì ń fún wọn ní ìtọ́lọ́run ti ṣẹ́bi lé. Ìyẹn owó ẹ̀ ló ń fún wọn jẹ, òun ló ń fún wọn mú, òun ló ń fún wọn wọ̀. Aburú púpọ̀ níbẹ̀ lára eléyìí, gẹ́gẹ́ bí ṣe ń bẹ nínú àwọn àhàdíìsì míì tí anabi sọ fún alayhi salatu wassalam pé irú ẹni tí ó já sí tó káwọ́ sókè tó lóun bẹ lọ́hùn pé irọ́ Ọlọ́run wá dákun, ẹ bá mi yí àwọn ọmọ yìí, ẹ má jẹ́ ń ra burú látara wọn, wọ́n fi wọ́n pa mí lẹ́kún, wọ́n fi ṣe kinní kan, àwọn ará lẹ́mi gbà wò, tó ń sọ gbogbo àwọn kinní rẹ̀ tó sì já sí pé haramu ló ń fún wọn jẹ. Báwo lọ́lọ́run ṣe fẹ́ gbàdúrà? Anabi ló sọ bẹ́ẹ̀ alayhi salatu wassalam.
A sì mí díẹ̀ tí a tún máa tẹ̀síwájú lérí ètò wa lónìí, ètò ọtí mímu àti bó ṣe jẹ́ ìwọ̀ nínú Islam àti panilára tí ń bẹ ní ààrẹ. Tí a gbá sinmi díẹ̀, a tún máa tẹ̀síwájú. Ẹ̀yin tẹ̀mẹ̀ nílé, kí Ọlọ́run wà kún wọn bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá.
Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa súnà.
Alhamdulillahi wassalatu wassalamu ala rasulillah. A dúpẹ́ fún Ọlọ́run, a ṣàṣàlátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wá ń kí ẹ̀yin ará ilé tí ẹ̀ ń wò wá ní ojú amóhùnmáwòrán wa Sunna TV. Kí Ọlọ́run bá kó bá wa san yín lẹ́san rẹ̀. Ètò wa tí à ń bá lọ náà ní ìjomi tó lọ́rọ̀ pẹ̀lú àwọn dókítà wa Dr. Muhammad Usman nípa ọ̀rọ̀ ọtí. Fún ẹ̀yin tí ẹ̀ ń wọlé tẹ̀ ń bá wa báyìí, ètò ọtí là ń bá lọ lónìí o. Ètò ìpanilára tí ń bẹ lára ọtí òun lọ̀rọ̀ ń lọ lérí ẹ̀ o. Bó ṣe jẹ́ wọ̀ nínú Islam, bó ṣe jẹ́ ní tí yóò kó bá ọ láyé, yóò kó bá ọ lálẹ́ kìyámà, yóò kó bá àwọn ọmọ rẹ, yóò kó bá iṣẹ́ tó ń ṣe tó bá mú níṣẹ́ ṣe àbí tó bá fi ń ṣe òwò ṣe. Tó dókítà, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan la mọ̀ ìdí pàtó tí Ọlọ́run ọba fi ṣe léèwọ̀ nínú rẹ̀ lọ tí ń bẹ. Ǹjẹ́ ẹ lè fún wa lálàyé díẹ̀ nípa ẹni tó fà á tọ́lọ́hun fi ní ọtí yìí ò ẹ mọ̀ sùn mọ́?
Naam. Ọlọ́run ó dúpẹ́ fún yín.
Allahumma amin.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe ọtí léèwọ̀, ó nídìí, ó nítorí. Ṣẹ̀rí ẹ̀sìn Islam àbí ṣẹ̀ríà Ọlọ́run tó fi rán Ànábì sallallahu alayhi wa sallam, gbogbo tí ṣẹ̀ríà, iṣẹ́ tí ṣẹ̀ríà wa jẹ́ fún wa fáwọn èèyàn, òun ni pé gbogbo tó lè ṣe wá láǹfààní tí ó wúlò fún ni láyé nínú ìṣẹ̀mí àti tí ó wúlò fún ni lọ́run, òun ni ká máa súnmọ́, ká máa ṣe. Ní tí ẹ̀sìn mú wá nìyẹn. Bẹ́ẹ̀ ni gbogbo tó já sí wípé ó lè kó ìpalára bá ni, ẹ̀sìn wá láti wá lé wa kúrò ń díẹ̀ ìpalára láyé àti ní alkiyama. Ṣe rí èyí tá a sọ yìí, ìyẹn gangan ní ẹ̀sìn Islam, ìyẹn gangan ní ṣẹ̀ríà Ọlọ́run ló wò ló fi ṣe ọtí ilé wọ̀. Tí a bá ti bẹ̀rẹ̀ sí mẹ́nuba, ẹ̀yin náà rí i pé bẹ́ẹ̀ ni nítòótọ́.
Ìpanilára ń bẹ ń bẹ.
Ìpanilára ń bẹ ń bẹ gan.
Allahu Akbar.
Ṣe rí àwọn nǹkan kan ń bẹ láwọn nǹkan márùn-ún tó já sí wípé ń bẹ fẹ́mi, ń bẹ fún wọ́n, ń bẹ lára tiẹ̀, ń bẹ lára ẹnì kọ̀ọ̀kan wa náà, tẹ́sí Islam fẹ́ bá wa máa mójútó. Nínú àwọn nǹkan wọ̀nyí tí ó já sí pé gbòógì ló jẹ́ nínú ẹ̀, òun ni làákàyè tí ń bẹ lára wa. Ẹ rí wípé làákàyè tí ń bẹ lára tiwa, òun ni àwa fi yàtọ̀ sáwọn ẹranko.
Wallahi, wallahi.
Ẹ rí wípé tí làákàyè bá kúrò lára ẹnìkan tó di wèrè, ìṣe tiẹ̀ yóò ti yàtọ̀ o síta wa tó kù.
Bẹ́ẹ̀ni.
Ajá sí wípé nǹkan ńlá pàtàkì ní làákàyè jẹ́ lára wa. Ẹ̀sìn Islam, Ọlọ́run sì fẹ́ dáàbò bo làákàyè yìí lára wa, káburú mọ́ kàn, kí nǹkan kan mọ́ kàn, kó máa wà dáadáa. Nítorí pé ẹni tí a bá fẹ́ bá sọ̀rọ̀ tó já sí pé làákàyè ò sí ń bẹ, ọ̀rọ̀ tá à ń sọ, à ń sọ sílẹ̀ lásán ni, kò ní wúlò fún. Iṣẹ́ afẹ́ pè sí dáadáa ni o, àbá fẹ́ mú kúrò níbi tí ó pa lára ni o.
Kò tiẹ̀ ní mọ̀ bẹ́ẹ̀ ń sọ.
Kò tẹ̀ ní mọ̀ ẹ̀hẹ́n. Ìdí nìyẹn ló yẹ já sí pé Ọlọ́run ṣe ọtí léèwọ̀ nítorí pé ń kópa lára bá làákàyè. Alákọ̀ọ́kọ́ ni pé Ọlọ́run fẹ́ ṣọ́ làákàyè yìí, ó sì fẹ́ dáàbò bò kúrò níbi kó máa wá kí ó yó tán. Ńgbà tẹ́ tí ó ní làákàyè, ńgbà tó bá ti yó tán, kó máa wá ṣe bíi wèrè. Kíní yìí Ọlọ́run ò fẹ́ kí ẹni tí a pè ló ń làákàyè kó máa wá hùwà bí ìwà wèrè, kó máa sọ̀rọ̀, kó máa tọ̀ sára, gbogbo àwọn nǹkan tí ò lè ṣe tó já sí pé yóò ti lójú nígbà tí làákàyè bá wà ń bẹ̀, yóò ṣe gbogbo ẹ̀.
Ọmọ tọ̀ sára. Wallahi yóò ṣe.
Gbogbo àwọn kíní ni ó ṣe pátápátá. Kódà gan yóò tún di ìfini ìmúni ní ìmúniṣeré fáwọn ọmọ kéékèèké, ìmúniṣeré fáwọn ọmọ kéékèèké, àwọn àgbà kéékèèké, àwọn míì tó já sí pé àwọn ọmọ ọmọ fi rẹ́rìn ni, tó sì já sí pé ńgbà tí làákàyè bá padà, àwọn ò tó bẹ́ẹ̀, kò sólúwa ẹ̀. Gbogbo ìgbà tí kinní yìí ń ṣẹlẹ̀ sí kò kú mọ̀, kò mọ̀. Ẹ rí i pé Ọlọ́run ní hatta ta'lamu ma taqulun, títí dìgbà tẹ́ fi mọ kí ni tẹ́ ń sọ lẹ́nu, ẹ mọ̀ sún mọ́rùn, torí pé làákàyè ò sí ń bẹ̀, làákàyè ti lọ kúrò ń bẹ̀. Làákàyè Ọlọ́run fẹ́ kó máa wà dáadáa, kó máa wà ní àlàáfíà. Ntẹ́sí tí Ìsìlámù fẹ́ nìyẹn ló fi ṣọtí léèwọ̀. Ìkejì òun ni wípé láti kó èèyàn yọ kúrò níbi àwọn aburú kan tó já sí pé ẹ máa ń ṣẹlẹ̀ láwùjọ látara ọtí mímu.
Nínú ẹ̀ òun ni ìmọ̀ dá ọ̀tá ńlẹ̀, ọ̀tá, nítorí pé táwọn èèyàn bá ti mutí tán, iṣẹ́ ó lè jẹ́ láàrin ọ̀rẹ́ síra wọn, nígbà tí wọ́n bá ti mutí tán,
Jábẹ̀rẹ̀ ni.
wọ́n bẹ̀rẹ̀ wàhálà, wọ́n bẹ̀rẹ̀ kí tí ó di nǹkan míì débi pé ọ̀tá lè bẹ̀rẹ̀ láti bẹ̀ títí lọ.
Gbogbo àwùjọ tí wọ́n ń pàgò mọ́ra wọn lérí ni.
Òun nìyẹn.
Ìgbà yìí bá yó tán, tí yìí bá yó tán, jùgò sókè.
Yóò di wàhálà.
Ìjà ó dé.
Yóò di wàhálà, ìbínú ó dé láàrin wọn.
Wàláhì, wàláhì.
Kọ́dà gan, ẹ wò, látara pé wọ́n mutí, wọ́n máa ń gbé, wọ́n máa ń tíráyà àwọn tí wọ́n bá ti ń wára wọn tẹ́lẹ̀. Wọ́n máa ń fi oògùn sí kíní yìí fún ara wọn pé mo ti ń wá tẹ́lẹ̀, ń bí ọtí láti pàdé.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n pa láyé.
Àhán, tí wọ́n parí tó já sí pé ń bí ọtí ni.
bí Wọ́n fi nǹkan sọ́tì fún. Kíní yẹn tiẹ̀ pọ̀ láwùjọ wa.
Ó pọ̀ gan, ó pọ̀ gan.
Dípò pé wọ́n á sọ tó bá ti lọ mọ́ dìde kọ́ńdé nǹkan mú mọ́.
Mọ́dídé kọ́ ní kíní kan, òun náà máa lọ wá oògùn ránù kan káàkiri pé ẹ bá mi ṣe, ẹ bá mi òrùka kan tó já sí bá ti fọ́ kan kíní náà báyìí Kó gbóná nǹkan kan, kí lòun wá káàkiri.
máa sọ bá mi ṣe, tó bá fi gbóná. Òun náà ni ó padà pa.
Ọtí bẹ̀, òun náà ni ó padà pa ẹ̀. Irú àwọn aburú wọ̀nyí lọ́lọ́run ṣe ti tó bẹ́ẹ̀ ni, mọ́ mutí ni, mọ́ mú ni, mọ́ mutí ni. Tó bá ti fi ọtí ńlẹ̀, ó bọ̀ níbi àwọn aburú wọ̀nyí. Ẹ wò, nínú àwọn aburú èyí tí ń bẹ lára ọtí tí Ọlọ́run fi ṣe léèwọ̀ tó tún jẹ́ tẹ̀sìn, òun ni wípé ṣètọ́nù fẹ́ lò ó láti máa fi darí àwọn èèyàn kúrò níbi ìmọ̀ ṣe títọ́ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹni tó bá mutí tó ti yó, ìgbà wo ló fẹ́ rántí Ọlọ́run? Ṣé yóò rántí Ọlọ́run?
Kò sí mọ̀.
Kò rántí ara ẹ̀ gan, kò tẹ ṣé ó mọ̀ bóun wà láyé gan, kò ríran ríra ẹ̀ dépò yóò ríran rí nǹkan mi.
Ọmọ jẹun kò jẹun kò tún béèrè.
Kò tẹ̀ fẹ́ à ń bọ̀ ní ọmọ kẹ ìyàwó.
Ìyàwó kò
Kò tún ríran rí nǹkan kan. Ṣètọ́nù ń lò yẹn láti fi darí àwọn èèyàn kúrò níbi títọ́ Ọlọ́run ni wọn ò ní rántí ṣe rántí Ọlọ́run, wọn ò ní kírun, gbogbo oorun yóò kù sí lọ́rùn tí ò ní kírun.
Ìwọ̀n ló fẹ́ kí.
Ńgbà tó ti mutí.
Allahu Akbar.
Torí eléyìí Islam ṣe ló fi ṣe ọtí léèwọ̀. Bákan náà tún ni Islam ṣe ọtí léèwọ̀ ní títorí àti lè kó ọmọ èèyàn yọ kúrò níbi àwọn ìwà ẹ̀ṣẹ̀ wọn kan tọ́tí máa ń bí, láwọn ìwà ẹ̀ṣẹ̀ tí ò dá tó já sí pé ó burú jáì.
Ìpínlẹ̀ bá sì ti mutí, yóò kó sí tí ò ní mọ̀.
Yóò kó sí tí ò ní mà, yóò kó sí tí ò ní mà, ní tí ò lè ṣe tóun gan ò lè ṣe nígbà tí làákàyè bá wà ń bẹ, wàláhì yóò ṣe tí ò tẹ̀ ní mà. Bẹ́ẹ̀ sì ni òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, gẹ́gẹ́ bí ṣe ń bẹ nínú hadith Abi Darda, ó ní awsani khalili, ó ní òjíṣẹ́ Ọlọ́run tí ń jẹ́ ààyò ti tòun pé ó sàsọ́lẹ̀ fún òun, ó kìlọ̀ fún òun. Ìkìlọ̀ tó ṣe fún òun ni wípé la tashrabil khamra fa innaha miftahu kulli shar.
Allah.
Olóṣọ fún yìí pé má mutí o, nítorí pé òun ni kọ́kọ́rọ́ ilẹ̀kùn gbogbo aburú, ibi táburú kójọ sí, gbogbo aburú pátá.
Tá a bá fẹ́ ṣí.
Téèyàn bá fẹ́ ṣí, ọtí ni kó mu.
Ẹ ṣé àwò.
Ọtí ni kọ́kọ́rọ́ ẹ̀.
Ó yẹ kí wọ́n lè dá mọ̀. Wọ́n mọ̀ pé bí wọ́n bá ti lọ́tí lọ́wọ́, ó ti ní kọ́kọ́ aburú nù.
Ọtí ní kọ́kọ́rọ́ lé aburú nìyẹn, ọtí ní kọ́kọ́rọ́ aburú.
Báwo ni ó ṣe?
Kọ́lọ́hún ṣàánú.
Allah.
Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ó tẹ̀ wá sọ fún wa pé alkhamru ummul khaba'ith. Olóhùn gangan nìyá ló lórí gbogbo tí ń jẹ́ aburú àti ìdọ̀tí, ọtí ni, ọtí mímu ni. Nítorí pé bẹ́ẹ̀ yẹn bá mu títán, kò sí tí ó lè ṣe, gẹ́gẹ́ bí àwọn dòkítọ́rù àbí wọn ṣe sọ láìpẹ́ yìí. Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ fún arákùnrin kan tó já sí pé ó ti mu ọtí, ó mutí yó dáadáa. Nígbà tí ó wọlé, ló bá lọ yọ ọ̀bẹ, òun àti ìyá ẹ̀ wọ́n sì jọ wà nínú ilé. Ọlọmọbẹ ní bá ń sọ fún ya pé tíya tòun ò bá jẹ́ kóun ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹ̀, subhanallah, kóun ó para tòun, òun ó para tòun.
Inna lillahi wa inna ilaihi.
Èyí ìgbà tí ya ń rí pé ẹni tí ń sọ yìí ó fẹ́ ṣe ni, ìyá bá fira ẹ̀ lẹ̀ fún.
Inna lillahi wa
Ló ṣe nǹkan bú yìí tán. Ńgbà tó ṣe tójú ẹ̀ wá dá, wọ́n sọ fún pé ó ṣe báyìí.
Báyìí lọ.
Ló bá òun ṣerú eléyìí, òun ò gbọ́dọ̀ mọ gbáyé pẹ̀lú ìyẹn àbùkù yìí, òun ṣerú eléyìí, ló bá kúkú lọ mú kí ló bá para ẹ̀. Ẹ wo nǹkan, kí ló fà? Ṣọbọ́tì ni gbogbo tí ò lè ṣe nígbà tí làákàyè wà ń bẹ̀, Tó jẹ́ pé ó ti lójú àwọn ìwà ẹ̀ṣẹ̀ tó já sí pé ẹ wo irú ẹni bẹ́ẹ̀, bóyá èèyàn kan tó já sí pé ó nípò lọ́dọ̀ àwọn èèyàn gan-an, ó yóò máa wá ṣe àwọn nǹkan kan tó já sí pé nígbà tó bá ti mutí, nítorí tóun gan bá gbọ́, yóò máa wò pé mo sì ṣe irú eléyìí àti jáde gan yóò ti lójú.
Allah. Ìyẹn ńlá ni. Yóò ti
Gbogbo àwọn kinní yìí ní ń bẹ lára ọtí. Ìdí eléyìí ní Islam fi ṣe ní èèwọ̀ pé ẹ̀yin èèyàn, ẹ má mutí, ẹ fi ọtí ńlẹ̀, torí pé àbúrò ẹ̀ pọ̀. Kọ́dà gan ẹ̀yẹn lè mutí tán, ara ń tà sọ nísìnyí, ẹ̀yẹn lè mutí tán tí ó pààyàn.
Bẹ́ẹ̀ni.
Yóò pààyàn. Tí wọ́n bá sọ fún pé ó pààyàn, ńgbà tí làákàyè bá dé, yóò ní ara, yóò ní ara o, yóò ní ara.
Ṣé ló parẹ́?
Ńgbà wo lòun ṣe bẹ́ẹ̀? Arákùnrin kan ni níbì kan tá a mọ̀, Ní ẹ sì máa ń mutí dáadáa, àmọ́ ó dàbí pé Ọlọ́run ti bá wa wò sàn níbi ọtí nísìnyí, ó ti mú padà, dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Now.
Ó gba àwọn tí wọ́n wà lẹ́nu ẹ̀ náà tí wọ́n tún mú, kọ́lọ́run bá wa kó bá wa yọ àdánwò yẹn kúrò ní inú ìgbésí ayé wọn. Ṣe rí arákùnrin yìí, ló bá gbé mọ́tò, ó sì ní mọ́tò, ló bá gbé mọ́tò ní ọjọ́ kan, ó ti mutí tán, ló bá bẹ̀rẹ̀ sí wá mọ́tò ń wakúwà láàrin àdúgbò káàkiri kiri, ó bó ṣe àwọn pàgá àgbàlagbà sí ni. Ńgbà tí ó di títí Ọlọ́run sálà títí tó fi délé, ńgbà tí ó dijọ́ kejì tójú ti dá tán ni wọ́n bá ń sọ fún pé, ah, bàbá alágbájá, bó lẹ ṣe wá ń ṣe báyìí ní gbogbo àdúgbò lánàá, àwọn kíní àwọn ń tẹ́ ṣe lóru àná yẹn, ó ṣe kíní ẹ̀ lónìí. Kí lòun ṣe? Ó lóun ò mọ̀, òun ò mọ̀ pé òun ṣe nǹkan o. Ẹ mọ̀ pé ẹ wa mọ́tò tẹ́ ẹ wọ́ wà kú wa káàkiri gbogbo àdúgbò, ó lóun ò mọ̀ pé òun ṣe nǹkan kan. Ẹ wo nǹkan, subhanallah, bó bá pààyàn náà.
Bí ó ṣe lóun mọ̀ nù.
Bẹ́ẹ̀ bí ó ṣe lóun mọ̀ nìyẹn, kí Ọlọ́run ó ṣàánú wa.
Ẹ̀wọ̀n ní parí ọ̀rọ̀ rẹ̀ sí.
Ló jẹ́ pé àwọn kíní wọn, àwọn aburú wọ̀nyí tí Islam rí tí ń bẹ lára ọtí, lọ́lọ́run àti òjíṣẹ́ rẹ̀ ni wọ́n ṣe ṣe léèwọ̀ pé ẹ̀yin èèyàn, ẹ fi ọtí ńlẹ̀, ẹ má mutí.
Allahu Akbar. Tó dókítà, Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. Nísìnyí nínú àti gbọ́ àlàyé ìdí tó fà tí Ìsìlámù tó fi ṣe ọtí ní èèwọ̀. Tó wàyí o, ẹni tó bá lọ mutí, ìpalára wo ni ó rí? Tẹ́sí pé gbogbo àwọn ọmọ ìyá wa ti ń lọ mú, tó pé tí kó wa bá fura sí rẹ̀, ó gbọ́dọ̀ rí wípé nǹkan ti ń kàn wọ́n lára, nǹkan ti ń bàjẹ́. Ẹ bá mẹ́nu bà díẹ̀ fún wọn kí gbogbo ẹnì kọ̀ọ̀kan náà tó mú léyìí tí mú díẹ̀ ní àbí èyí tí mú púpọ̀, kó lè tètè máa mọ̀ wípé bóyá òun kò tí ì yọjú láìpẹ́ láìpẹ́ nísìnyí Kó lè tètè mọ̀ bí ó ṣe ṣe rẹ̀.
ń bọ̀ wá. Bẹ́ẹ̀ ni.
Naam.
Ọlọ́run ó dúpẹ́ fún yín.
Allahumma.
Bẹ́ẹ̀ ni, ó yẹ kí a mọ àwọn ìnira àti ìpalára èyí tí ń bẹ fún ọtí mímu. Àwọn ìpalára ń bẹ fún tó pọ̀ nínú ìgbésí ayé èèyàn, nínú ẹ̀sìn èèyàn, kọ́dà gan lálùkìyàmà.
Allahu akbar.
Ìpalára ń bẹ fún ẹni tí bá ń mutí.
Inú ilé ayé ẹ.
Bẹ́ẹ̀ ni, inú ìṣẹ̀mí tiẹ̀ gangan.
Iṣẹ́ rẹ tó ń ṣe, àlàáfíà rẹ tó ń ṣe, àlàáfíà rẹ, gbogbo àyíká ẹ.
Àyíká, bẹ́ẹ̀ ni.
Ìnira ń bẹ ńbẹ̀ o.
Alákọ̀ọ́kọ́ òun ni wípé nínú ẹ̀sìn, ẹni tí ń bá ń mutí, sábà bí kí nígbàgbọ́ ẹ̀ máa dínkù ni.
Naam.
Bó ṣe lè wò kó máa kí irun tó lọ Mọ́kà, ó ń gba àwẹ̀, ó ń ṣe gbogbo nǹkan, ń ṣe sàrà, ìnígbàgbọ́ ẹ̀ ń dínkù. Kọ́dà gan, òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ń sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní wala yashrabul khamra hina yashrabuha wa huwa mu'min.
Allah.
Òjíṣẹ́ Ọlọ́run lẹ́ni tí ń mutí, ọ̀mùtí ẹ̀yàn, lásìkò ìgbà tí mú yẹn, olùgbàgbọ́ òdodo ni tẹ́lẹ̀, olùgbàgbọ́ òdodo ni ẹni tó ń nígbàgbọ́ sí Ọlọ́run tẹ́lẹ̀. Àmọ́ lásìkò ìgbà tí mutí yẹn, Ọlọ́run ó ní kí nígbàgbọ́ yẹn kó lọ pátápátá. Nígbàgbọ́ kúrò ńbẹ̀, nítorí ẹni tí gbàgbọ́ ti tọ́lọ́run bá wà lára ẹ̀, Kò lè lọ ṣe.
Kò lè lọ ṣe. Ǹjẹ́ ìwọ tó ń ṣe súná ọmọ, bímọ nísìn ló ṣe ń ṣe súná níwọ̀ àfà àbí wọ mùsùlùmí, àkókò tẹ́ ẹ lọ gbọ́ tí wá tẹ́ ẹ lẹ́ fi ń ṣàjọyọ̀ ọmọ ni, ẹ̀yin ṣe mùsùlùmí mọ́ lásìkò?
Ara o, ara o, ara o.
Àbí bí igi náà ni.
Bẹ́ẹ̀ ni, kò sí gbàgbọ́ òdodo ń gbà yẹn, ìgbàgbọ́ òdodo ti sọnù.
Ẹlẹ́ẹ̀tọ́ àlùbáríkà tán dájú kò lẹ́ mutí, ǹjẹ́ gbogbo àlùbáríkà tí wọ́n tó atẹ́gùn ti gbé lọ́nu.
Kọ́lọ́hún ṣàánú ni. Àwọn èèyàn ń fi ọwọ́ ara wọn ṣera wọn, àmọ́ wọn ò ní mọ̀, wọn ò mọ̀. Ìdí eléyìí ló já sí pé táwọn afá bá ti ń sọ, táwa náà sì ń gbọ́, ká gbìyànjú àti padà sẹ́yìn, nítorí pé àwọn nǹkan tá à ń sọ yìí, àwọn nǹkan tí ó rinlẹ̀ ni, tó wá láti ọ̀dọ̀ Ọlọ́run ọba tó ní wá, tó dá wa, tó mọ̀ wá, tó mọ̀ kíni tí ó lè ṣe wá láǹfààní, ó sì mọ̀ kíni tó lè kó ìpalára bá wa láyé àti ní alkiyama.
Ǹjẹ́ ọtí ń ti ń bẹ́ẹ̀ sí jẹ́ ni?
N ti ń ba àmọ́ kí máa ń ba ẹ̀ nígbàgbọ́ jẹ́.
Yóò kó ìgbàgbọ́ kúrò.
lásìkò Bẹ́ẹ̀ ni, nígbà téèyàn bá mu tí kò sí ìgbàgbọ́ ńbẹ̀. Tánàbí sọ fún alayhi salatu wassalam.
Tí ó sì mọ iye ìgbà tó fi ń mú, ó mọ iye ìnáwó tó ṣe.
Tó ṣe tó já sí pé ọtí ni.
Tó ti kó ọtí wá bẹ́ẹ̀, tó sì ń sọ pé mùsùlùmí sí ló pe àwọn àfáà lónìí, ẹ bá ń ṣàdúrà ẹ bá ń ṣàdúrà fọmọ, bá ń ṣàdúrà ìyàwó tá à ń ṣe o.
Ẹ bá ń ṣàdúrà fọmọ
Bàbá rẹ tó kú, Ìyá rẹ tó kú tí ní ẹṣẹ bá ń ṣàdúrà fún, ó wá gbé ọtí kalẹ̀, ó fi bà ìmánì rẹ̀ jẹ́ lásìkò ni.
Ó bà ìmánì jẹ́ lásìkò yẹn o.
Bà gbogbo iṣẹ́ rẹ̀ tó ń ṣe lọ́wọ́ lásìkò ni.
K'Ọlọ́run ṣàánú.
Ah, la hawla wala quwwata.
Irú ẹni bẹ́ẹ̀, ńgbà tí ó bá tó ti mutí yẹn, tó ti fi ńlẹ̀, tó padà, kìí ṣe pé ó ti ju ọtí ńlẹ̀ o. Tí ìnáwó mi bá tún dé, yóò tún mú o. Àmọ́ irú ẹni bẹ́ẹ̀, ìnígbàgbọ́ ẹ̀ ti dínkù ní gbogbo ìgbà tí bá ń lò, nítorí pé kíní yẹn máa ń dín ìnígbàgbọ́. Gbogbo ìgbà tó bá mú náà, ìnígbàgbọ́ yóò máa dínkù, yóò máa dínkù ni. Bákan náà,
Bí nǹkan bá sì ti ń dínkù,
ǹjọ́ kan ni ó yòrò ni ó tán.
Yòrò tán.
Kọ́lọ́hun ó ṣàánú.
Ọlọ́run, à ń tọrọ kó máa lé.
Kó máa lékún là ń tọrọ.
Ẹ̀yin wá ń súré pé kó lè máa dí.
Kó máa dínkù. Kọ́lọ́hun ó ṣàánú.
Lillahi wa inna ilayhi raji'un.
Ìkejì, dòkítọ́rù wa, nínú àwọn ìnira ẹ̀sìn nínú ẹ̀sìn èyí tí ń bẹ fẹ́ni tí ń bá mutí, òun ní ọ̀rọ̀ tí òjíṣẹ́ Ọlọ́run sọ alayhi salatu wassalam, tó ní man shariba al-khamra lam tuqbal lahu salatun 40 sabaha.
Sallallahu Inna lillahi wa inna ilayhi raji'un.
Subhanallah.
Inna lillahi.
Òjíṣẹ́ Ọlọ́run lẹ́ni tí ó bá lè mutí lẹ́ẹ̀kan báyìí, tó bó ṣe léwu kó mọ, bó ṣe léwu kó kéré tó, ìrun wákàtí 5 tá à ń kí yẹn fún odidi 40 ọjọ́, Ọlọ́run ò ní gbà lọ́dọ̀ ẹ̀. Ọ̀rọ̀ yẹn Ọ̀rọ̀ yẹn ni kò bá kí ọ̀ràn míì tún nìyẹn.
Kò sì gbọ́dọ̀ mọ́ kí. Ó tún pa.
Ó tún dáràn míì, ń dáràn léràn ni, ń dáràn kún ọ̀ràn ni.
Èyí ọ̀kan tó ti mú yẹn, 40 ọjọ́, gbogbo òun tó kí Ọlọ́run ní gbà.
Lọ́lọ́run ò fi ní gbà ọ̀run ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ó sì máa di ìnáwó eléyìí tó lọ, ó sì mọ̀ èyí tán ti tún fún wọn síwájú tó ti gba prógámù ẹ̀.
Dókítà wa, ṣé ìnáwó nìkan ni tẹlómìn ni? Ẹlòmíì ó fẹ́ lè jẹ́ pé lóòjọ́ kò gbọ́dọ̀ mọ́ mu.
Òṣìṣẹ́ ìjọba ni mí, ọ̀rẹ́ mi, mínísítà, directeur DG, PDG ló pè mí.
Ọ̀rẹ́ mi kìíní kan
Wọ́n sì ń ṣe wọ́n lè
A lè má ṣe irú àwọn eléyẹn kí wọ́n gbé kíní kalẹ̀ ká
mọ́. Ó dàbí pé mi ò respect wọn ni, wọ́n respect PDG.
La ilaha illa òfin ṣe Ọlọ́run.
Àti PDG náà, ọ̀rọ̀ yín ti bàjẹ́.
Subhanallah.
Náà àti mínísítì náà, ìwà ọ̀rọ̀ yín ti bàjẹ́ wájú Ọlọ́run, gbogbo ń tẹ́ kó kalẹ̀ ti di ẹ̀yẹ́.
Subhanallah. Irun.
President ló pè wá, kinní kan ló pè wá, mẹ́ẹ̀kan ló pè wá, kinní kan, ìnàdìlẹ́ wọ́n gbọ́rọ̀ dáadáa o.
Wa inna ilayhi raji'un.
Irun rẹ fógójì ọjọ́, Ọlọ́run
Ọlọ́run ò ní gbà, Ọlọ́run ò ní gbà kán bẹ́ẹ̀.
O sì gbọ́ tí tó bá mú kan tí 40 ọjọ́ náà ń pè ló tún mú mi.
Ọ̀rọ̀ yẹn ni kò máa kí. Ló tún àá.
Àbí kò jẹ́ kó jógójì ọjọ́ pé
Ó mú kan ó mú kan kò tí ì pé, ó tún mú mi bẹ́ẹ̀ náà ni. Ọ̀rọ̀ yẹn sì ni kò máa kí.
Omi ó tún bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ sì ni yóò gbà bá wí lórí ẹ̀ wájú Ọlọ́run.
40 ọjọ́ mi tún bẹ̀rẹ̀.
Nítorí pé kò kí ńgbà tọ́lọ́run ò ti gbà, ńtọ́lọ́run ò bá gbà, kò ní ba nínú ẹrù ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tọ́lọ́run ò gbà lọ́dọ̀ ẹ̀.
A sì bí léèrè pé ṣe rí tó.
Wọ́n bí pé bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ yẹn ni kò máa kí, ọ̀rọ̀ yẹn ni kò máa kí.
Allah akbar.
Nínú àwọn aburú èyí tí ń bẹ fún ẹni tí ń bá mutí, òun ni wípé ọtí òun èyí tí ń ṣe ní láàárẹ̀ ni òun. Àárẹ̀ ni, kì í ṣe, kò sí ìwòsàn lára ọtí.
Tó, dókítà, Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀.
Àmín.
Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀.
Àmín.
Àwùjọ wa tá ń bẹ yìí, àwọn ewé kan ń bẹ tí wọ́n lọ kí àgbo, wọ́n wà ní ọtí lẹ́bùsí lẹ́ẹ̀fi Ṣé ewé túnú àbọ́tí?
sí orí ẹ̀ láti máa fi mú. Ọtí nìyẹn.
Kì í ṣe ewé.
Ewé kọ́ o, ṣẹ́ẹ́rẹ́ lè yẹn. Anabi sallallahu alayhi wa sallam.
Naam.
Nítorí n tẹ́ ẹ sọ yìí, ó pọ̀ láwùjọ gan o.
Àpọ̀ alẹ́ tó pọ̀.
Ó pọ̀ láwùjọ gan o. Ẹ ó ní àrárá ìkìtà ìṣe pé mo mutí ni, ṣe bí àgbo ni, ewé ni, kíní kan ní ṣe mí gbà.
Wọ́n sì ní tí ò bá ti jọ́ tí ni mo bù sí, ewé yẹn ò ní ṣiṣẹ́.
kò ní ṣiṣẹ́. Subhanallah. Ẹ wá wo nǹkan nígbà tó já sí pé ọtí kì í ṣe nǹkan tuntun ni tó ti wà látàsíkò anabi sallallahu alaihi wasallam. Anabi ti fèsì ń pa ẹ̀ alayhi salatu wassalam.
Allah. Allahu akbar.
Arákùnrin kan nú àwọn sahaba nabi sallallahu alaihi wasallam tá ń pè ní Tariq ọmọ Suwaid al-Ju'fi.
Naam.
Ó wá bá òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam pé ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, alhamru asna'uha liddawa.
Naam.
Ó ní ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, èmi mọ̀ bá ti ń fi ọtí fi ṣe ewé, fi kagbo, ṣé mo lè máa fi ṣe ewé?
Ewé.
Mo ti mọ̀ pé èèwọ̀ ni ká mú, àmọ́ mo fẹ́ fi ṣe ewé ni fáwọn èèyàn tí wọ́n máa mu.
Mi ò fẹ́ mú tèmi o. Ewé ni.
Anabi wa sọ fún yín pé sallallahu alaihi wasallam, ó ní innaha laysat bidawa walakinnaha da.
Sallallahu alaihi wasallam. Allahu akbar.
Anabi sọ fún yín pé má dán wò, ní títorí pé àárẹ̀ ni ọtí, òun gangan láàárẹ̀, kì í ṣe ìwòsàn ni, òun gangan àárẹ̀ ni fẹ́ni tí ó bá mu, tẹ́yàn bá mu báyìí, àárẹ̀ ni fi ń ṣe yàn.
Ń já sí pé ìbú ọtí Sínú ewé àbí àgbo ni ó ti pa oró àgbo ni ó ti sọ́dà rẹ̀.
Ó ti sọ àárẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Allah.
Àárẹ̀ ni fi ń ṣèyàn àárẹ̀ nítorí ẹ̀gbin ni. Ẹ̀rí pé Ọlọ́run gangan pè ní rígìsì. Ọlọ́run ní ẹ̀gbin ní nǹkan ẹ̀gbin, ìdọ̀tí ni, ìdọ̀tí ni.
Jẹ́ ń jọra wọn pẹ̀lú àdánwò míì tó tún wà àwùjọ wa nísìnyí tí wọ́n ń gbé ìtọ̀ tí wọ́n ní òun lẹ́bù sínú ewé kan àbí tọ̀lẹ́ fi sínú kinní kan ni ó fi ewé yẹn ó fi ṣiṣẹ́.
Ní ìpìlẹ̀ òun ni wípé gbogbo tí ó bá jẹ́ nǹkan ẹ̀gbin, nǹkan ìdọ̀tí, èèwọ̀ ni kí èèyàn ó lò ó, pàápàá jù lọ kó wọnú yẹn, èèwọ̀ ni.
Allahu Akbar.
Èyí tí ó bá wá já sí wípé irú tọ̀ tẹ́ sọ nísìnyí àbí ẹ̀jẹ̀, gbogbo àwọn nǹkan tó jẹ́ àwọn nǹkan ẹ̀gbin bẹ́ẹ̀, nǹkan ìdọ̀tí bẹ́ẹ̀, tó bá já sí wípé n tí èèyàn fẹ́ lò fún ní gbangba báyìí ara ni, tí kìí ṣe pé ó fẹ́ kànyàn ní ẹnu, tẹ́yìn ò sì rí míì nínú àwọn nǹkan tí ó jẹ́ nǹkan mímọ́ tẹ́yìn fẹ́ lò ńgbà yẹn ni àwọn àlùfáà ṣe tó sọ wípé ó tọ́ fúnra ẹni bẹ́ẹ̀ nítorí pé ó ti wà nínú làlúrí kó lò fún ara ẹ̀. Àmọ́ ọtí ń tiẹ̀ èèwọ̀ ni.
Kódà ká tún lò fara gan.
Naam.
Èèwọ̀ ni.
Èèwọ̀ ni, èèwọ̀ ni, èèwọ̀ ni àwọn nǹkan ẹ̀gbin, gbogbo nǹkan ẹ̀gbin, tọ́tí ló tún wá burú jù. Ṣe rí nípa ọ̀rọ̀ ìwòsàn èyí tá à ń sọ yìí pé à ń fọtí ṣe ìwòsàn, àwọn nǹkan míì tó já sí wípé èèwọ̀ ni, tí ó bá tí làlúrí yẹn bá ti wá lágbára tí wọ́n wá gbogbo ọ̀nà àfi nǹkan ìwọ̀ yẹn nìkan ni wọ́n sọ wípé òun nìkan náà ló lè ṣiṣẹ́, kò sí nǹkan míì, ó ti di làlúrí. Kódà gan kó jẹ́ pé ẹnu ni, tí làlúrí bá ti débẹ̀ tẹ́ni náà sì fẹ́ tó sì fẹ́ kú, pẹ̀lú wípé ọ̀rọ̀ táwọn àlùfáà sọ ń bẹ̀ ó tóbi mélòó kan. Àmọ́ ọtí ń tiẹ̀ wọ́n fa òun yọ kúrò nù ẹ̀, èèwọ̀ nítorí pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ó ní innaha da'un wa laysat bidawa. Òjíṣẹ́ Ọlọ́run ní òun gangan fún ara ẹ̀ àárẹ̀ ni, kì í ṣe ìwòsàn, kì í ṣe oògùn, kì í ṣe oògùn tẹ́yàn ń lò fún àárẹ̀ ni. Anabi sọ bẹ́ẹ̀ alayhi salatu wassalam. Ṣe àmín. Ṣe rí nínú àwọn àárẹ̀ tó já sí pé àwọn onímọ̀ ìwòsàn àti àwọn oníwádìí láyé tí gbogbo wọn náà pẹnu pọ̀ pé ń bẹ lára ọtí mímu, nínú ẹ̀ òun ni wípé a máa jẹ́ kí ọkàn kí ìwọ wọnú ẹ̀, àwọn nǹkan tó já sí pé tí ó bá kan ọkàn máa ń bọkàn jẹ́, máa ń kó àárẹ̀ bọkàn, máa ń kan yàn fún, máa ń kan ẹni tí bá ti mutí.
Já sí pé poison ni, súnmù ni.
Súnmù ni, poison náà, bẹ́ẹ̀ ni, ìwọ ni.
Tó bá ti kan ọkàn yẹn yóò máa bọkàn ni
yóò máa ba ọkàn jẹ́. Nínú àwọn àdánwò tí ń bẹ lára ọtí fẹ́ni tí mú nìyẹn, tó já sí pé ọtí ó máa kó bá a díẹ̀díẹ̀ ni.
Ẹ jẹ́ àwa náà ká wò wọ́n. Ẹ wo ẹ̀gbọ́n, ẹ wo àbúrò tí bí tí ń mú, ṣó lè dúró lẹ́gbẹ̀ẹ́ àbúrò tí ẹ̀gbọ́n tí ń mú, àbúrò tí ń mú, ṣó lè dúró lẹ́gbẹ̀ẹ́ ẹ̀gbọ́n ẹ̀?
Lẹ́gbẹ̀ẹ́ ẹ̀gbọ́n ẹ̀, ó ti di ogbó, ó ti di, ó ti gba gbogbo ara,
ara gbogbo ti jọ wálẹ̀, ojú kò lójú, ojú papọ̀ ṣe é wò mọ́, ẹ wá wo yóò wá dàbí ọ̀dẹ̀.
Bẹ́ẹ̀ ni, yóò ti gba ẹwà lára ẹ̀.
Gbogbo ẹ̀ ni wọ́n á sọ pé ẹ fi ilẹ̀ ọtí ni.
Ọtí ni, bẹ́ẹ̀ ni, subhanallah.
Bẹ́ẹ̀ ṣe sọ ní bí wọ́n ṣe wípé ó ti pa ọkàn ẹ̀.
Ó ti pa ọkàn.
Ó ti fi ìwọ sínú ọkàn.
Bẹ́ẹ̀ ni, ó ti fi ìwọ
tọkàn yẹn ti ń jẹ tó ń rò wípé, mo rò pé èyí wọn náà làwọn dókítà tó fi máa ń sọ fún àwọn ìyá tí wọ́n bá wà lóyún wípé ká má mutí.
Òun ni ẹ, masha Allah, subhanallah, òun náà ni.
Ó wà lóyún tó bá mutí.
Tí bá mutí, bẹ́ẹ̀ ni, kíní yìí àárẹ̀ ni ó mọ kó bá àtọmọ tí ń bẹnu Àtọmọ tí ń bẹnu ẹ̀.
àárẹ̀ ni ó mọ kó ẹ̀. Torí pé kì í ṣe ìwòsàn.
Kì í ṣe ìwòsàn o, kì í ṣe ìwòsàn rárá. Ṣe rí ọtí mímu nínú àwọn iṣẹ́ tí ń ṣe, òun ni wípé ẹni tí bá mú, ṣe rí tí ó kan wà ká pè ní iṣan tó lọ, tó jẹ́ pé òun ní máa ń fa ẹ̀jẹ̀ lọ́nú ọkàn, lọ́kàn fi ń wà dáadáa. Ẹni tí bẹ́ẹ̀ yẹn bá ti ń mu ọtí, yóò jẹ́ kí tí yóò yẹn kó máa fún báyìí, yóò máa lẹ́pọ̀ mọ́ra wọn báyìí, kò ní ṣí tí ẹ̀jẹ̀ ó fi lè máa lọ dáadáa. Kíní yẹn sì máa ń fa àárẹ̀, kódà gan ó lè fa kí ọkàn ó dúró tí ò ní ṣiṣẹ́.
Ń já sí wípé èyí tí wọ́n ń pè lásìkò wa ní crise cardiac.
Crise cardiac.
Àwọn àárẹ̀ ọkàn.
Àárẹ̀ ọkàn.
Tí ń ṣe àwọn èèyàn, ẹni bá ti ń mu tí kò mọ̀ retí.
Kó máa retí ẹ̀, bẹ́ẹ̀ ni, díẹ̀ díẹ̀ ni ó máa wà.
Òjijì báyìí ni ó kàn.
Kò tí ì bẹ̀rẹ̀ ní sọ pé òun wà lálàáfíà tó bá fi.
Tó bá bẹ̀rẹ̀, yóò mọ̀ pé òun ò lálàáfíà.
Abájọ àwọn tí ń mú náà, àwọn tí ń mu tí àwọn náà ní kúkú kíkí cardiac ẹ̀ pọ̀jù pọ̀jù. Ẹ kàn gbọ́ pé ó kàn dákú, ó kàn fi lọ náà ni.
Subhanallah, subhanallah. Kì í jẹ́ kí ọkàn máa ṣiṣẹ́ dáadáa, kì í jẹ́ kọ́kàn wọn ṣiṣẹ́ dáadáa. Àwọn iṣẹ́ tó yẹ kọ́kàn wọn máa ṣe tí ń ṣe lára téèyàn fi ń wà dáadáa, àwọn iṣẹ́ yẹn yóò dínkù, kò tún ní lọ dáadáa. Anabi sallallahu alayhi wa sallam, ìdí eléyìí lòjíṣẹ́ Ọlọ́run alayhi salatu, ẹ wò ńgbà wọlé anabi ti sọ yẹn alayhi salatu wa salam tó ti sọ wípé àárẹ̀ ni láti odidi ọgọ́, bẹ́ẹ̀ ni ọgọgọ́rùn ọdún ọ̀nà 14 ó tún lé lànàbì ti sọ yẹn kalẹ̀ pé àárẹ̀ ni. Ǹgbà wo ni gbogbo yìí tá a sọ yìí nísìnyí, ǹgbà wo làwọn dòtò ní ẹ̀ṣẹ̀ wa ń rí kíní yẹn pé àárẹ̀ báyìí ń bẹ lára, àárẹ̀ báyìí ń bẹ lára ẹ̀ fẹ́ni tí ń bá mú. Ajá sí wípé aburú ń bẹ lára ọtí mímu fún ẹni tí bá mú. A ti mẹ́nu bà èyí tí ó já sí wípé ẹni tí ń bá mutí tí máa ń kàn tó já sí wípé aburú ni fún àlàáfíà ara ẹ̀. A ti sọ kan lẹ́ẹ̀kan, òun ni ẹni tí bá ń mutí tó já sí wípé àmú yóò mọ pẹ́ẹ́dì làákàyè lọ́pọ̀lọpọ̀, irú ẹni bẹ́ẹ̀ bó ló ṣe fẹ́ jẹ́yàn pàtàkì láwùjọ, àwùjọ láwùjọ gan, bó lè fẹ́ jẹ́yàn pàtàkì, subhanallah, yóò dẹni yẹyẹ ni.
Bó bá jó lórí iléeṣẹ́, iléeṣẹ́ fọ́. Gbogbo àsìkò tó fi mú ni, bó jẹ́ pírẹsidẹ́ǹtì ó ti fọ́ọ̀lù.
Ó ti fọ́ọ̀lù o, ó ti fọ́ọ̀lù nítorí ibi tí ó ti tó nǹkan.
Gbogbo òfin tí ó bá máa gbé jáde lásìkò tó mu tí yẹn.
Ìsọkúsọ.
Wọ́n mọ̀ ní ẹ mọ́ ti jẹ́ aṣọ yìí fún níṣẹ́ o, ẹ jẹ́ kára ẹ wálẹ̀ lọ kó wọ́n bá sọ míì.
Kọ́lọ́hún ṣàánú ni. Gbogbo àwọn aburú wọ̀nyí òun ní ń bẹ lára ọtí mímu fẹ́ni tí ń bá mú, kí Ọlọ́run dákun kí ó là wá àti àwọn ọmọ yàrá.
Ìpanilára tẹ̀sìn tí mẹ́nu bà ń bọ̀ tẹ́lẹ̀, tí mẹ́nu bà ń bọ̀ tẹ́lẹ̀, gẹ́gẹ́ bíi pé ẹ ti mẹ́nu bà kan nígbà tá a fi ń tẹ fi ń bọ̀rọ̀ lọ tẹ́lẹ̀ nípa wípé bí bá ń ṣàdúrà àdúrà ò ní gbà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kálàyé òun tún yí àwọn aráalé dáadáa, torí wípé kí la fẹ́ gbà láyé tí èyí ṣàdúrà.
Allahu akbar.
Ọtí ní sì ti ń dìnà gbígbàdúrà yìí.
Ṣe rí Ọlọ́run nínú ọ̀rọ̀ ẹ̀ nínú Al-Qur'an.
Naam.
Ó ní kulu mina tayyibati wa amalu saliha. Ọlọ́run sọ fún àwa mùmínì, ó tún sọ fáwọn òjíṣẹ́ rẹ̀, ya ayyuha rusulu kulu mina tayyibati wa amalu saliha, pé ẹ̀yin èèyàn, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ máa jẹ nǹkan dáadáa, nǹkan dáadáa ní kẹ́ máa jẹ síkù. Ngbàtà Nábì sọ ọ̀rọ̀ yìí nínú hadith ẹ̀ alayhi salatu wassalam, ó wá tẹ̀síwájú, ó wá ń sọ ìtàn arákùnrin kan, àbí ń ṣe àpèjúwe ẹni tí ó já sí pé ń bẹ ní ìrìn àjò. Tẹ́yìn bá ń bẹ ní ìrìn àjò, orí ọwọ́ tó wà yẹn, orí ọwọ́ tọ́lọ́run tètè máa ń gbàdúrà ni. Bẹ́ẹ̀ ni, àsìkò gbàdúrà ló wà. Ànábì wa sọ̀rọ̀ sallallahu alaihi wasallam, ó sọ̀rọ̀ ẹni tí ó rìnrìn àjò tó já sí wípé wàhálà ti bá nínú ìrìn àjò ẹ̀, orí pọ́n, aṣọ dọ̀tí, kò ó sáhàn pé eléyìí ẹ̀yàn kan tí ó tó ní bùkátà ni. Gbogbo àwọn wàhálà tó bá yìí, ó wá wò pé àfi kí n tẹ́wọ́ síwájú Ọlọ́run, kí n bí Ọlọ́run.
Ń já sí wípé okùnfà gbígbàdúrà ti ń bẹ pẹ̀lú ẹ̀.
Ń ti ń bẹ pẹ̀lú ẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ ó wá káwọ́ sókè. Ànábì ni ó káwọ́ sókè ń bẹ lọ́hùn pé ìrẹ́ Ọlọ́run, orí bí mo ṣe wà yìí, orí ọwọ́ tí mo wà, mo fẹ́ báyìí, mo fẹ́ báyìí, ṣe báyìí fún mi, ìṣòro mi bá mi gbé kúrò, nǹkan kan ìgbà wọ̀. Gbogbo àwọn nǹkan tí ń sọ yìí tó sì já sí wípé n ti ń jẹ wa mat'amuhu haram, n ti ń fi ń ṣe oúnjẹ jẹ èèwọ̀ ni, wa mashrabuhu haram, n ti fi ń ṣe omi mu, n ti ń mu ní nǹkan mímu haram ni, ọ̀mùtí ni, wa malbasuhu haram, èyí tí ń wọ̀ sọ́run gan èèwọ̀ ni. Kódà wa ghudhiya bil haram, ńgbà tí ó dìde dàgbà gan, n tí wọ́n fi tọ́, n tí wọ́n fi tọ́ òun gan nìyẹn.
Ọtí ni.
Ọtí ni wọ́n fi tọ́, àwọn òbí ti fi yẹn tọ́ láti kékeré tẹ́lẹ̀ náà, nítorí n tó bá wọn lẹ́nu ẹ̀ tí àwọn náà ń ṣe ni, ọtí ló bá wọn ni wọ́n mu, ìyẹn ni wọ́n fi tọ́ ló fi dàgbà lọ́wọ́ náà tó wá bẹ̀rẹ̀ sí mu. Ànábì wa ní fa anna yustajabu li dhalik, pé báwo lọ́lọ́run ṣe lè gbàdúrà ru ẹ̀? Ìtumọ̀ ẹni wípé Ọlọ́run ò ní gbàdúrà ẹ̀, n tí ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run yẹn Ọlọ́run ò ní ṣe fún, nítorí pé Ọlọ́run ìdá ẹni tí ó já sí wípé nǹkan haramu ní fi ń ṣiṣẹ́ mi, Ọlọ́run ìdá lóhùn tí bá ń ṣàdúrà. Bọ́lọ́run bá kàn ṣe kan fún, Ọlọ́run kàn ṣe ẹ̀dẹ́ tó ní fún.
Ẹ̀dẹ́ ní fún.
Àwọn ọmọ ìyá wa tí wọ́n ń lọ sílùú òkèèrè, tí wọ́n ń lọ rajà láwọn olùṣòwò, wọ́n lọ sí China ni, wọ́n lọ sí Faransa ni, tí wọ́n ń lọ wá ọrọ̀ ajé, tí wọ́n wá dọ̀hún, tí wọ́n rí wípé ọtí ni wọ́n ń mu lọ́hùn. Wọ́n ní kò sí kí làwa náà wá ṣe. Ọtí ní mu, jíjẹ ẹlẹ́dẹ̀ yìí náà wọ́n ń jẹ, wọ́n ń ṣe gbogbo ẹ̀ lọ́hùn. Wọ́n gbogbo ohun tí gbogbo owó tó kó dání haramu ló fi jẹ títí, ó sì wá kọjá dé, wọ́n ń bẹ lọ́hùn, wọ́n ń pa àwọn afárá, bá ń bẹ lọ́hùn kí lè rọ́jà tà.
Ẹ bá ń bẹ lọ́hùn kí Ọlọ́run ṣe kí n rọ́jà ta.
Ṣé wọ́n ní bẹ́ẹ̀ lè ṣàdúrà lè
Àdúrà kí ni ń bọ̀, àdúrà ń bọ̀ ló ti fẹ́ gbà kò ní. Anábì ló sọ bẹ́ẹ̀, alayhi salatu wassalam.
Jẹ́ ìdí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣòwò wa fi ń wó, tí wọ́n fi ń lọ rajà dé tí wọ́n rí tà.
Kọ́lọ́hún Wọ́n wá rò pé ẹnìkan ni ó sàṣà wọn àbí kíní kan ìyá alẹ́ ẹ̀kan ló wó Alásàsí kan ní kíní kan.
Wọ́n á ní alásàsí kan, wọ́n á ní Blockage kan, wọ́n mọ̀ á lé àwọn kan káàkiri pé ẹ lọ bá mi tú, ẹ lọ bá mi, kí ló fẹ́ tú.
káàkiri pé ẹjọ́ Ṣe kíní kan kí ló fẹ́, òun náà fún ara ẹ̀ ló dira ẹ̀.
Allahu Akbar.
Òun náà ló sàṣera ẹ̀.
Allahu.
Àwọn kíní wọ̀nyí ń tí ń kónira bá wa ni Ọlọ́run ṣe kọ́ fún wa, lànàbí ṣe kọ́ fún alayhi salatu wassalam.
Ǹjẹ́ tó bá lọ sáwọn ìlú yẹn, ó bá tẹ̀ rọ́tí, yẹra fún.
Bẹ́ẹ̀ ni.
Mọ̀ pé ní tí kò bá ń tó wá ṣe ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Òun
Bẹ́ẹ̀ ni, nínú ẹ̀ ni tó lè kó bá ẹ títí ó kó bá, yóò kó bó já ẹ, yóò kó bá ìṣẹ̀mí ẹ̀. Òun ni irú eléyìí ń bẹ, kó yẹra fún, kó fi ń lẹ̀. Àsìkò ìgbà tí gbogbo orí ìrìn àjò téèyàn bá wà yìí, ṣé ẹ̀yàn lọ jọ́sìn fọlọ́run ni òun lórí ìrìn àjò yẹn o, àbẹ́yẹn tiẹ̀ ń lọ fún ọrọ̀ ayé tiẹ̀ náà gangan, fáfàní ayé ẹ̀, gbogbo orí ọwọ́ yẹn náà ni ẹ̀yàn lè bẹ lọ́hùn, tọ́lọ́hun ó sì gbàdúrà ẹ̀, torí pé àsìkò gbígbàdúrà ni ó wà lọ́nà, òun lọ orí ọwọ́ yẹn, Ọlọ́run máa ń gbàdúrà. Òun náà lànà bí sọ fún wa alayhi salatu wassalam. Àmọ́ nítorí pé àwọn ẹ̀ ntí Ọlọ́run ṣe léèwọ̀ yẹn tó tún mú ma ọtí mímu, Ó ti bà gbogbo ẹ̀ jẹ́.
Bà gbogbo ẹ̀ jẹ́.
Pròfì tọ́lọ́run fún ó bàjẹ́, ó lọ́ mọ́ lọ́wọ́. Kọ́lọ́run dákun kí ó là wá ń bẹ̀.
Náà kó bá san lẹ́san rẹ̀.
Àmín.
Tó àwọn ìyá ẹ tó bá dàlùkìyàmọ̀, bó lọ́rẹ́ ó ti ṣe wá rí wọn jọ lọ.
Ṣe wá rí ní alkiyama, Anabi sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí ó ṣe wá láti ọ̀dọ̀ Abdullahi ọmọ Umar, òjíṣẹ́ Ọlọ́run sọ fún wa yìí pé man shariba al-khamra fi dunya thumma lam yatub minha hurimaha fil akhirah.
Náà. Allah.
Alákọ̀ọ́kọ́ nìyẹn.
Allah.
Òjíṣẹ́ Ọlọ́run ní ẹni tí ó bá lè mutí láyé, kò wá túbà, kò jáwọ́ ń bẹ́ẹ̀ títí tó fi lọ bá Ọlọ́run, kò fi ńlẹ̀ títí tí ikú fi dé bá tó pa lórí ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ kò ní mu ọtí inú aljanna.
Àlàyé tí a bá rẹ̀ gbọ́ ọ nìyí.
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ pé kò ní wà àlìjánà nù tó pé àbí tó pé tí a bá wọnú àlìjánà, gbogbo nǹkan tí mẹ́ńbẹ̀ lè yán sà jẹ, àbí pé eré ẹ̀ wọnú àlìjánà láwa yọ tí sọ́tọ̀ ni, àbí pé túmọ̀ ẹ̀ ní wípé kò lálìjánà tí ó wọ̀?
Ṣe rí, ẹjẹ́ á wo kódà hadith mi wá tí ń sọ wípé mudminul khamri la yadkhulul jannata mudminu khamri.
Ó ti túra wọn.
Tó jíṣẹ́ Ọlọ́run sọ wípé ẹni tí ọ̀mùtí alámupara tó jáde pé gbogbo gbà lọtí, kò ní wọ àlìjánà.
Kò ní wà àlìjánà.
Ànábì sọ bẹ́ẹ̀. Tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo, ó lè wá wọ àlìjánà tó bá yà, àmọ́ ìyà ọtí yẹn yóò lọ jẹ ìyà ọtí yẹn dáadáa ná ní àsìkò gbà tí Ọlọ́run bá bù fún tí ó fi jẹ́ kó tó wá wọnú àlìjánà náà.
Yóò lọ á fọmọ́ kúrò
Àmọ́ pé bóyá ó jẹ́ ọ̀mùtí, kíní kan mélòó, kíní kan àlìjánà, ṣé ẹ̀yin lẹ́ ń pín ní kíní kan? Ànábì ló sọ bẹ́ẹ̀, alayhi salatu wassalam.
Ọtí wọn yóò tẹ̀ kàn
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run tó sì ní àlìjánà òun ló sọ fún pé kó sọ ẹ̀ nítorí kìí ṣe nítorí nǹkan kan, nítorí ká lè jáwọ́ ń bẹ̀ ni, torí ká lè kí àwọn ẹni tí ń ṣe kí wọ́n lè fi ń lẹ̀ ni, kí wọ́n má ṣe é mọ́.
Òun ló sọ fún pé kó sọ. Wallahi.
Ṣé ẹ wá rí ẹni tí ó bá wọ àlìjẹ́nà tí tó ti mutí láyé tí ò tó bá ń bẹ̀, tí Ọlọ́run bá fẹ́, Ọlọ́run lè jẹ́ níyà ẹ̀, tọ́lọ́run bá jẹ́ níyà ẹ̀, tó wá lọ wọ àlìjẹ́nà, kò ní rí ọtí tó dára tí ń bẹ ń bẹ̀, kò ní rí mu.
Náà. Padà. Onímọ̀.
Ọtí wọn ni wà ń bẹnu àlìjẹ́nà? Ṣé ọtí títáyé ni? Rárá, ó yàtọ̀ síra wọn, ó yàtọ̀ dáadáa. Ọtí inú àlìjẹ́nà, Ọlọ́run sọ fún wa ní ńpa ẹ̀ pé mathalu jannati allati wu'ida al-muttaqun fiha anharu min ma'in ghayri asin wa anharu min labanin lam yataghayyar ta'muhu wa anharu min khamrin ladhatin lisharibin. Ọlọ́run ròyìn ọtí tí ń bẹnu àlìjẹ́nà wípé odò ni, ìwọ náà ló sì ní tí ń ṣàn, tó já sí pé ọtí ni, ọtí tó dùn, tó dùn dídùn, kì í ṣe dúdùn tí ń fi jẹ̀dí ṣèyàn o, ara ò kì í ṣèyàn o. Wọlé wọlé, bẹ́ẹ̀ ni, lè tó já sí pé n tó dùn tẹ̀yìn ó gbádùn, àmúgbádùn ni nígbà tẹ̀yìn bá mu. Ọlọ́run tó ròyìn ẹ̀ ní àwọn Ara ò kì í ṣe àmupalaka, kì í palaka yìí rárá.
Ṣàmú palaka.
Ọlọ́run sọ yẹn náà, Ọlọ́run ní yutafu alayhim bika'sin min ma'in, pé àwọn ọtí wọ̀nyí, ọtí tá a wí yìí, wọ́n máa fún àwọn ọmọ àlìjẹ́nà Baydaa, tẹ́yìn bá ń wò lójú báyìí yóò rí pé ah, eléyìí dára, ó fanimọ́ra, ó dáa ní wíwò. Ladhatin lisharibin, àmú kèké ẹ̀bẹ́ yẹn bá mú yóò máa gbádùn ẹ̀. La fiha ghawlun. Subhanallah. Ọlọ́run ní ọtí ìyẹn òtàlìjẹ́nà kì í ṣe ń tẹ̀yàn mú tí ń sọkù di gbẹ̀ngbẹ̀ tí ó wà ba ikùn ẹ̀ jẹ́.
Máa kó gudugudu sọ.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe tí ń sọkù di nǹkan míì, gẹ́gẹ́ bí ṣe ń sọ ti àwọn ẹni tí mu bíyà, bí ṣe ń sọ di nǹkan
Yóò sọ wọn di wọn kò ní jọ èèyàn mọ́.
di bá Mi. Bẹ́ẹ̀ ni.
Kálá rẹ̀ ni ó mọ̀ jọ.
Kọlọ́run ṣàánú ni. Wala hum anha yunzafun. Bákan náà tún ni kì í gba làákàyè, kì í ṣe tí ń bo làákàyè ní ọtí tinú àlìjẹ́nà. Ọtí tó dáa ni. Irú eléyìí tó já sí wípé tóun náà bá ń bẹ nínú àlìjẹ́nà yóò máa fẹ́ láti mú. Ọlọ́run ní èèwọ̀ ni fún ẹ, ò ní mú tó ti mú láyé. Ńgbà tó já sí pé ó kú lórí ẹ̀ tí ó túbà.
Túbá.
Látara eléyìí lọ túbá kúrò níbi kó jáwọ́ ń bí ọtí pátápátá. Tó bá jáwọ́ ń bẹ̀ yẹn, ìwọ náà ló ní àǹfààní yìí ní alkiyama. Bákan náà tún ni annabiyu sallallahu alayhi wa sallam, subhanallah, ṣẹ̀rí hadith ta fẹ́ ka yìí, nǹkan kan ni gẹ́gẹ́ bá a ṣe sọ lẹ́ẹ̀kan tó yẹ kó tó máa dẹ́rùn bẹ́ni tí bá mu ọtí. Òjíṣẹ́ Ọlọ́run ní sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí ṣe ń bẹ nínú Sahih Muslim láti ọ̀dọ̀ Jabir, ó ní òjíṣẹ́ Ọlọ́run sọ fún wa sallallahu alayhi wa sallam pé kullu muskirin haram, gbogbo tí ẹ̀yàn mu ti ń pààyàn èèwọ̀ ni. Ó wá ní inna ala Allahi ahdan, ó ní Ọlọ́run ti ṣe ní àdéhùn, Ọlọ́run ti ṣe ládéhùn, ó ṣe lọ́rọ̀ yẹn fún ara ẹ̀, liman yashrabul muskir, pé gbogbo ẹni tí bá ti ń mu nǹkan tí ń pani, tí ń fi ń ṣomi mu, tí ń mu, an yasqiyahu min tinatil khabal, pé kó fún mu nínú tí a ń pè ní tinatul khabal. Àwọn sàhábà wọn bí òjíṣẹ́ Ọlọ́run léèrè pé ya Rasulullah, wa ma tinatul khabal, kí ni tí ń jẹ́ tinatul khabal? Kò yé wa. Ànábì wa ń sọ fún wa wípé araqu ahli nar, oògùn tí ń jáde lára àwọn ẹni tí wọ́n wà nínú nọ́ngbà tí náà ń jó wọn, oògùn tí ń jáde lára wọn. Kọ́dà gan wọ́n ní àwọn saratu ahli nar, àbí àwọn nǹkan tí ń jáde gẹ́gẹ́ bí ọyún, ẹ̀jẹ̀ lára wọn nígbà tí náà ń sun wọn lára, tí ń yọ tára, tí àwọn náà ń yọ, tí bẹ́ẹ̀ ni oúnjẹ ara, gbogbo nǹkan tí ń jáde yìí, òun ni Ọlọ́run ló bẹ́ẹ̀ ni òun lọ́lọ́run mọ̀ fún un mu.
bí oúnjẹ ara tí ń
Irú ẹni bẹ́ẹ̀, ẹni tí ń bá mutí, subhanallah, eléyìí ó tó fún yàn. Bẹ́ẹ̀ yẹn ò bá tẹ gbọ́ hadith mi tó jẹ́ pé lẹ́yìn nìkan ló gbọ́, wàláhì ó tó fún yàn kẹ́yìn ó sá fún ọtí mímu. Kọ́lọ́n dákú kọ́lá wa àti àwọn ọmọ ìyá wa ń bẹ̀.
Allahumma amin, Allahumma amin. Dókítà, Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀.
Asbabun tishabiha.
Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀.
Àmín.
Ká tó mọ tẹ̀sí, ká tó mọ wá lọ sópin ètò wa ni wípé òní tá à ń bá lọ yìí, ọtí ti gbalẹ̀, ó ti gbànà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ fẹ́ sóyìgì.
Ọtí.
Wọ́n mọ̀ kọ́dà wọ́n mọ̀ níbi yìgì míì, wọ́n mọ̀ fohùn fi lé èèyàn àfáà dìde.
Subhanallah.
Wípé ẹ ti ń pẹ́ àfẹ́ ṣe reception tí wọ́n ti tó àga kalẹ̀.
La ilaha illallah.
Kọ́dà èyí tó wọ́ọ̀sì nínú tí ń gbé kíní tí ń mú kíní yẹn gbalẹ̀, wọ́n á ti pelére sí dúró. Tẹ́lẹ̀ yẹn náà tún fi akùnrin tó gbé haramu lé haramu. Ìsílẹ̀ sì jókòó lẹ ní ẹ̀tọ́ àlùbáríkà fọmọ bá tọ́ àlùbáríkà lọ́ba fọlábà lọ́ba fọlá ìsìtọ̀ nísìn wọn ọtí ẹ̀ wá gbà bẹ́ẹ̀ ni ẹ fẹ́ so igi nísìn, ó ń ṣe súná kọ́dà bí tí ń sì kú gan.
La ilaha illallah.
Akámọ̀tẹ̀ tún sọ àdádálẹ̀ tí wọ́n ń bá lọ lásìkò yìí tán ń pè lánìfẹ̀sẹ̀.
La ilaha illallah.
Ànìfẹ̀sẹ̀ yẹn tiẹ̀, àwọn ọtí ńláńlá gan tó tún jẹ́ olórí ọtí champagne.
La ilaha illallah.
Òun ni wọ́n mọ̀ gbé náà mọ̀ á ṣe para pò náà mọ̀ ní àwọn fi ń dúpẹ́.
Ah.
Tọ́.
Allahu akbar.
Kí làwọn tó fà á tó ti fi wá gbalẹ̀ táwa ń wò wípé àbí kéde yìí ṣe haramu mọ́?
La ilaha illallah.
Ẹ bá wa ṣàlàyé náà bá àsìkò tó kù, Ọlọ́run kó bá san yín lẹ́san.
Àmín. Ọlọ́run dúpẹ́ fún yín, Ọlọ́run san yín ní ẹ̀san olóore. Bẹ́ẹ̀ ni, ó ní àwọn nǹkan tí ó fà á tó fi fọ́nká báyìí. Nǹkan kan ò lè máa ṣẹlẹ̀ kó má ní àwọn ìdí kan tó fa sábàbí ẹ̀. Nínú ẹ̀, òun ni lílẹ̀ ìgbàgbọ́ lẹ lọ́kàn ẹni tí mutí, Àwọn tí mú yẹn, ìgbàgbọ́ lẹ́lẹ́mìí wọn.
Wọ́n ti mú yẹn wọn. Ẹ bẹ́ẹ̀ ti sọ lẹ́ẹ̀kan, gbà tó mu díẹ̀ tí mọ́nù ń dínkù, tó mu díẹ̀ tí mọ́nù ń dínkù, ìmọ̀nù bí tó dé kò tó lẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Yóò di pé ọtí di ìrọ̀rùn ni ẹ̀.
Bẹ́ẹ̀ni, nítorí pé tí bẹ̀rù Ọlọ́run bá pọ̀, ẹ rí i pé yóò dínkù.
Kò ní lọ díẹ̀.
Yóò dínkù. Yóò dínkù. Bákan náà tún ni aburú tí ń bẹ lára ẹ̀ púpọ̀ àwọn èèyàn Nínú ẹ̀sìn ni wọn àti nínú ayé, nínú àlàáfíà gan, ó dàbí pé púpọ̀ èèyàn ò mọ̀.
Bẹ́ẹ̀ àìmọ̀ ń bẹ bẹ́ẹ̀.
Wọn ò mọ̀ kí laburú ti ń bẹ lára mímu ọtí.
Àti pé ọ̀pọ̀lọpọ̀ wọn kò tí ì bẹ̀rẹ̀ sí ní yọ sí wọn.
Àwọn aburú yẹn ò tí ì bẹ̀rẹ̀ sí
Kò tí yọ sẹ́lòmíì nírò wípé èyí táwọn afáàní ń sọ, wọn kàn ń sọ tí wọ́n ní ebi àwọn ọdún tí mo ti mú kò tí kò mọ wípé iná láàlà yóò mú ìlú sọ wọn.
Bẹ́ẹ̀ ni o.
Tó bá yá fọlọ́n tó àwọn tó ti kàn wọ́n ti mọ̀ díẹ̀, wọ́n ti mọ̀ tí ń lọ mẹ́.
akhadhahu lam yuflit. Subhanallah. wọ́n ti mọ̀ dáadáa. Ìdí eléyìí ló jẹ́ pé ṣe rí lábala yẹn, ló ní Islam ló ṣe jẹ́ pé nínú ìtọ́ ọmọ ènìyàn dàgbà láti ilẹ̀ ní Islam ti fi sínú ètò ẹ̀kọ́ kíkọ́ pé kọ́mọ ó ti máa gbọ́ láti kékeré, yóò ti máa gbọ́ pé èèwọ̀ lọtí, àìsúnmọ́ nítorí ìnira báyìí, àìsúnmọ́ tí nítorí ìnira báyìí. Wọ́n ti mọ ìyẹn láti kíní ìnígbàgbọ́ ẹ̀, ìní mímọ̀ ń pa kíní yẹn, kí làwọn aburú ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọmọ ti ń gbọ́ láti kékeré, ó ti mọ̀, ó dàgbà sínú ẹ̀ ni, ó dàgbà sínú ẹ̀ ni.
Ti dàgbà tán ní wàá ń gbọ́ níṣẹ̀ṣẹ̀ yóò ṣe máa rí gbàgbọ́ ààrẹ sì mọ̀ yí tẹ́lẹ̀.
Àbí ó kọ́kọ́ dà gan, bóyá ń tiẹ̀ tí ó ti wà lẹ́nu, ó ti já sóko ẹ̀ gan títí ń ṣe lọ, lẹ́yìn ṣẹ̀ wá ń gbọ́ gbogbo àwọn kinní yẹn àti wá fi ń lẹ̀, yóò wá di wàhálà. Ìdílé ló jẹ́ pé èyí tó dára fún gbogbo ọmọ mùsùlùmí, gbogbo àwa tí a jẹ́ òbí, ká jẹ́ káwọn ọmọ wa kí wọ́n máa lọ ibi tí wọ́n ti máa gba ẹ̀kọ́ Islam. Gbogbo àwọn kinní yìí yóò ti jẹ́ ìpìlẹ̀ nínú ara wọn, yóò ti wọnú ara ń bẹ̀, wọ́n ó dìde dàgbà sínú ẹ̀ ni. Àwọn kinní yìí náà ni ó máa jẹyọ lára wọn nígbà tí ó bá di ọ̀la. Nínú àwọn nǹkan tí ń fà tí ń fi ń fọ́nká, wọ́n ní pé àwọn ẹlòmíì ìkọ́ṣe afọ́jú mọ́ kọ́ṣe ẹlòmíì, ó tẹ̀lé jẹ́ pé bóyá àwọn tí kìí ṣe aráàlú ẹ̀, bóyá àwọn ilẹ̀ òkèèrè, ìlú ńlá mi tó já sí pé wọ́n ń rí pé ẹyin ọtí yẹn nínú ọ̀làjú ni, ẹni tí ò mú àwọn eléyìí ò já sáyé, wọn ò lajú, wọn ò lajú ni.
Òun ló tún gbalẹ̀ jù lọ́dọ̀ wa ní.
Wọ́n rí pé nǹkan fáàrí ni wọ́n mú.
Torí pé àwọn olówó ní mú.
Olówó ní mú àwọn nìyẹn.
Táwa bá mú nísìn, wọ́n mọ kàwá mú lóṣì, wọ́n mọ rí pé àlówó fi ṣe ìnáwó.
Bẹ́ẹ̀ ni, wọ́n la fi ṣe bẹ́ẹ̀.
Tí mọ̀pọ̀lọpọ̀ lágbájá ṣe ń jọ o, èmi náà gbọ́dọ̀ tún ṣe jù lọ, àbí akan gbọ́dọ̀ débí kan á sọ wípé gbogbo pátá lọ́dọ̀ wọn
àwọn
wọn rówó rọtí. Inna lillahi
wa inna ilayhi raji'un. Bẹ́ẹ̀ ni, eléyìí nínú àwọn nǹkan tí ń jẹ́ kó máa fọ́nká ni.
Ń já sí pé tá o bá ti láwọn ọ̀rẹ́ ọ̀mùtí.
Òun tó nìyẹn, ọba wọ́n náà ó dọ̀mùtí bẹ́ẹ̀ bá bá járìn yóò fẹnu kó gbọ́nà mọ́ sọ. Bó ṣe jẹ́ nìyẹn, ìmọ̀ mú àwọn ẹni tí wọ́n ń mutí, ó lè jẹ́ ẹjọ́jọ́ rẹ̀ léèwé ni o, ó lè jẹ́ níbi iṣẹ́ ni o, ó lè jẹ́ níbi ọjà ni o, ó lè jẹ́ níbi pé ẹjọ́ ń roko káàkiri ni o, tó mú wọn lọ́rẹ̀ẹ́ tó jẹ́ pé àwọn ló ń bá rìn, ǹjọ́ wo ló ní mutí?
Torí pé tó bá wá bí ìnáwó ẹ̀, wọ́n ní ṣètọ́jú wa, kí ló fẹ́ fi ṣètọ́jú wọn?
Ìwọ náà kí àbí ṣe bí.
Ó ti mọ tán mú ọmọ tiwa o, òun náà sì ní fi ó sì fẹ́ pè wọ́n wá síbi
ìnáwó, àwọn òtẹ̀ àwọn ò lè má wà, kò sì gbọ́dọ̀ mọ́ pè wọ́n.
Wọ́n á ní ti mọ tó tiwa òyìnbó náà máa tẹ́ yín lọ́rùn, kí ló fẹ́ tẹ́ wọn lọ́rùn.
La ilaha illallah. Bọ́tí náà ni nínú àwọn kinní yẹn, ó jẹ́ sábàbí tí ọtí mímu ti fi ń fọ́nká. Bákan náà tún ni àìríṣẹ́ṣe, ìmọ̀ dágúnmọ́ jókòó mọ́ níṣẹ́ kan, àwọn ọ̀dọ́ káàkiri, ó kúkú rí pé gbogbo àsìkò òun kí lòun fi ń ṣe gan, kí lòun fàsìkò ṣe, yóò wá rò pé Àwọn ń pàrònú tóun bá ti mú tí yẹn, wọ́n mọ̀ gbà òun ò tẹ̀ ní mọ̀ pé nǹkan ń ṣe òun, yóò mọ̀ pa ìrònú, yóò fi para ẹ̀.
ń pàrònú. Yóò fi para ẹ̀.
Subhanallah. Rárá, ìyẹn ò pa ìrònú, ìyẹn ò pàrònú. Irú eléyìí ó wà nínú àwọn nǹkan tí ń fa kọ́ tí wọ́n máa fọ́nká, kó kí ó gba gbogbo ilẹ̀. Irú ẹni bẹ́ẹ̀, ọ̀dọ́ tí ó já sí pé kò níṣẹ́ kan, yóò kọ́ máa dúró sórí títì kiri, máa wọ́ káàkiri pẹ̀lú àwọn ọ̀rẹ́. Ó ti rí pé kò kúkú sí nǹkan kan, kí lòun ń ṣe, ìyẹn náà ló kàn tí ó máa ṣe.
Ìdí pàtàkì ni.
Bákan náà tún ni ọlá pé tá a bá wọnú àwọn òfin àgbáyé, púpọ̀ àwọn òfin, àbí ká tẹ̀ sọ pé gbogbo àwọn òfin àgbáyé yàtọ̀ sí òfin inú Islam, wọn ò ka ọtí kún nǹkan tí kún ìwà ẹ̀ṣẹ̀, wọn ò ká sínú tó já sí pé tẹ́yìn bá ṣe Ìwà ẹ̀ṣẹ̀ ni, kò síbẹ̀ nínú òfin pé ìwà ẹ̀ṣẹ̀ ni délẹ̀.
Délẹ̀.
Rárá, kò sí.
Torí pé nípinnu àgbáyé lónìí nísìn, gbogbo ayé ló sọ pé drug èèwọ̀ ni.
Ọlọ́run sẹ́yìn lẹ́sẹ̀ rí bẹ́ẹ̀ ni, kọ́dà àpèjúwe dáadáa lẹ mú wá yẹn.
Tíjọba bá rí níbì kan.
Èèwọ̀ ní kí wọ́n rí lọ́wọ́ ẹ̀, kọ́dà bí wọ́n rí lẹ́ wọ́n rí lọ́wọ́ ẹ̀.
Wàláhì, wọ́n rí lọ́wọ́. Kọ́dà kó wà nú ẹrù ẹ lásán. Kọ́dà kó jẹ́ bíntì kan ló fi ṣe tí aṣọ.
Wàhálà ni fún ẹ.
Kọ́dà ló wà lórí tébù mi kan ló gbé sí ó lọ ẹ̀wọ̀n lẹ́ẹ̀kan
Ó lọ ẹ̀wọ̀n, bẹ́ẹ̀ ni. O lè ta, o
lè fi ṣe, o lè ta, o lè
Àmọ́ tí ńgbà tí ò sí irú nǹkan bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí Islam ṣe gbé kalẹ̀, tí ò sí nínú gbogbo òfin àgbáyé, kálukú náà ẹni tó bá ti wò yóò
tí gbogbo wọn náà sì mọ̀ pé kò dáa.
Ah, ah, ah. Wọ́n
Ẹ wá mọ yẹ̀yẹ́ tí wọ́n máa ń ṣe ni. Àwọn òyìnbó ń tiwọn, bó fẹ́ bọ́dọ̀ tiwa ń bí àwọ̀ tí fèyí ń sí tiwa. Wọ́n wàá sọ pé kí wọ́n máa kọ sísàlẹ̀ wípé àmupáńpá ni o. Wọ́n ṣe ń ṣe fún sìgá, wọ́n ní àmupáńpá ni o, ọtí náà àmupáńpá ni o.
Àmupáńpá ni.
Àwọn náà ó kọ síbẹ̀ ní gravement à la santé.
Ẹ wo nǹkan ńgbà tí wọ́n pẹnu pọ̀ pé àárẹ̀ ń bẹ lára ẹ̀, tí wọ́n tó wá ní àmupáńpá ni, ṣé ó dìgbà tí àmupa ṣé tó bá mu díẹ̀ nǹkan, àárẹ̀ yẹn ńkọ́? Ṣé bá rẹ̀
Wọ́n ní kó mu díẹ̀ díẹ̀ ní kó mu.
Díẹ̀ díẹ̀ yẹn náà ń pa díẹ̀ díẹ̀ náà.
Wọ́n wá pàṣẹ fún gbogbo olùtajà àti tó fẹ́ ṣe ìpolówó, kọ síbẹ̀ o, wọ́n kọ sí ara kíní ọtí, wọ́n kọ sára kíní pé àmupáńpá ni o.
Ìyẹn Ìyàtọ̀ àwọn òfin míì pé tí sí òfin Islam nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Islam máa ń gbégi dínà tó lè jẹ́ aburú Láti lẹ̀ ní láti lẹ̀ pé láti gbọ́ ẹ̀ báyìí ní ká ti kọ̀ Ní ká ti hu dànù.
Aburú. ká ti hú. Allahu
Bí òfin Islam nìyẹn. Àmọ́ rẹ lẹ́yìn ǹgbà tí a yọ̀ǹda pé tá a ní tí gbogbo aná gbà pé kíní yìí ń kónira bá ní, tá a wá yọ̀ǹda pé o lè ta àmọ́ mọ́ kọ́ nǹkan báyìí sí lára. Ṣé àwọn èèyàn làákàyè kan náà kan làákàyè wọn? Àwọn èèyàn yàtọ̀ síra wọn. Ó ra wọn tí ó mọ̀ mú sìgá nísìnyí, ńgbà tí wọ́n ń kọ́ sí pé àwọn ń kónira báyàn, ṣé àwọn èèyàn mọ̀ mú? Kọ́dà àwọn tí ń mú wọn fẹ́ lè pọ̀jà àwọn tí kì í mú lọ.
Ẹni tí àwọn tó kọ́ gan ní kọ́ mú. Ọlọ́run kó ṣàánú.
Òun nìyẹn, bó ṣe wà nìyẹn. Tó bá já sí wípé bí drug bó ṣe bí wọ́n bí a ṣe mú yẹn, bẹ́ẹ̀ náà lọtí pẹ̀lú àwọn aburú tí ń fà yẹn, kò ní fọ́n ká bó ṣe fọ́n, kò ní gbàgbọ́ kó gbalẹ̀ kó gbòde gẹ́gẹ́ bí a ṣe ń rí káàkiri yìí.
Gẹ́gẹ́ bá a ṣe ń bá a lọ lẹ́yìn tí ẹ ń wò wá nílé àti gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, fún ìnira tí ń bẹ lára ọtí mímu, pàtàkì jùlọ àwa tá à ń lo ọtí níbi yìgì, níbi ìkọ́mọjáde, níbi àwọn àjọyọ̀ wa ọ̀tọ̀ọ̀tọ̀ tá à ń ṣe. Ẹ gbọ́ àlàyé lẹ́nu àwọn dókítà kí ẹ fi mọ ìpanilára tí ń bẹ lára ká lu ọtí níbi nǹkan ṣíṣe wa.
Naam, Ọlọ́run bá wa sẹ́yìn ní ẹ̀san olóore.
Allah.
Ṣe rí èyí tí a fẹ́ mẹ́nu báyìí tó jẹ́ òun náà ni mo rò pé yóò jẹ́ ládùúró síná, nǹkan kan ni tí ó pàtàkì tó yẹ kí àwa tí a jẹ́ mùsùlùmí ká gbọ́n pa rẹ̀. Òun ni wípé àwọn kíní wọ̀nyí tá à ń ṣe tí ń jẹ́ ìjókòó ayọ̀, àkójọ ìdùnnú tí à ń láníyàn pé a fi ń dú ọpẹ́ ni lórí oore tọ́lọ́run ṣe fún ni, a fi ń dúpẹ́ fọlọ́run. Iṣẹ́ yìí gẹlẹ̀ yẹn ń ṣe ni, oore Ọlọ́run ni tí èèyàn ń dúpẹ́. Iṣẹ́ èèyàn bímọ ní ń ṣe súná, oore Ọlọ́run ni téèyàn ń dúpẹ́. Ọdún báyàn láyé, Ọlọ́run ṣe é kù, ọdún baláyé ó ṣọdún, oore láti ọ̀dọ̀ Ọlọ́run tí ń dúpẹ́ fún Ọlọ́run. Irú àwọn nǹkan wọ̀nyí, ǹjẹ́ kí ni tí ó pàtàkì fún èmi àti ìwọ tí kì í bá ṣe pé ọpẹ́ fún Ọlọ́run tọ́lọ́run ń gbà lọ́pẹ́ òun náà ni ká fi dúpẹ́ fún Ọlọ́run, ká fi ẹ̀mí ìmoore yẹn ká fi hàn fún Ọlọ́run. Ṣé kí a bira wa léèrè pé tó bá jẹ́ ní tí Ọlọ́run ṣe léèwọ̀ òun la ṣe, ṣé dúpẹ́ nìyẹn fọlọ́run ni lórí ọ̀rẹ́ tọ́lọ́run ṣe fún ni? Àgbà tí Ọlọ́run káwọ náà kún, Ọlọ́run ṣe ẹkù, ó wá ka ẹkún ẹni tí ń fẹ́ ìyàwó tó ń ṣe ìgbéyàwó, ó dẹ́mi ẹ̀ sí. Irú oore yìí tọ́lọ́run ṣe fún ẹ tó ń dúpẹ́ tínú ẹ ń dùn, kó wá jẹ́ ní tí Ọlọ́run ṣe léèwọ̀ Òun ni á bá nírú àyè yẹn. Eléyìí ṣé nù dúpẹ́ fún Ọlọ́run ni? Ìwọ náà bira ẹ léèrè pé ṣé eléyìí tí mò ń ṣe tó já sí pé èèwọ̀ tínú Ọlọ́run ò dùn sí, ṣé mo fi ń dúpẹ́ fún Ọlọ́run ni? Bẹ́ẹ̀ náà ni súná, Ọlọ́run fún ẹ lọ́mọ, ó wá pe àpèjẹ pẹ̀lú ẹran súná tí ó já sí pé súnà ńlá tọ̀dọ̀ ànábì sallallahu alaihi wasallam, ó pe àpèjẹ eléyìí, ó tó wá fi nǹkan haramu, èèwọ̀ tí mo mú sínú ẹ̀. Ìwọ náà bira ẹ léèrè pé ṣé ìyẹn òun fi ń dúpẹ́ oore tọ́lọ́run ṣe fún ẹ ní àbẹ̀wò ni? Ọ̀nà wo ló kó?
Dókítà, ká tó bá àjọ pé làákàyè wọn sí yìí. Gbogbo ẹni bá ti ṣe haramu, ó ń fàbínú Ọlọ́run kan nù.
Bẹ́ẹ̀ ni.
Tọ́ nísìnyí ìwọ wá ní Ọlọ́run ó ṣoore fún mi o, mò ń fi bínú ẹ̀ fi dúpẹ́.
La ilaha illallah. Ṣọpẹ́ nìyẹn ni, ọpẹ́ kọ́ yẹn, ọpẹ́ nìyẹn, ọpẹ́ kọ́, ọpẹ́ kọ́ lélẹ̀ yẹn.
Ṣé òun fàlékún oore náà ni àbó òun fẹ́ bínú bíba oore rẹ jẹ́?
Bẹ́ẹ̀ sì ni tẹ̀yẹn bá dú ọpẹ́ fún Ọlọ́run, kí làdéhùn tọ́lọ́run ṣe? Ọlọ́run lóun ó máa ṣàlékún fún Ẹni tí ó wá ṣerú gbogbo eléyẹn tó wá ní tí ń rò pé bóyá ìṣẹ̀mí dáadáa ẹni kìnnìkan, ìṣẹ̀mí ìgbéyàwó dáadáa làwọn máa ṣe, àwọn wà dáadáa.
Ṣàlékún oore fún.
Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó ń fa orí, ó lè fa orí ebú fún yàn látara ń tí ń ṣe yẹn, nítorí pé tẹ̀yàn bá ń tó lè fi ọpẹ́ fún Ọlọ́run, tẹ̀yàn bá sọ di ẹ̀ṣẹ̀ tó já sí pé yẹn fi ń ṣe Ọlọ́run ni, a máa di ìyà. Ọlọ́run a máa sọ di ìyà. Ǹgbà tí àwọn oore tọ́lọ́run ṣe fún Anabi Dawud alayhi salatu àti gbogbo àwọn ará ilé, kí lọ́lọ́run sọ fún? Ọlọ́run ní i'malu ala Dawuda shukra. Ọlọ́run ní gbogbo ẹ̀yin ará ilé Dawud, ẹ máa ṣe iṣẹ́ tẹ́ fi máa dúpẹ́ fẹ́mi Ọlọ́run. Iṣẹ́ dáadáa lọ́lọ́run ní kí wọ́n ṣe. Ìwọ́n ti ntọ́lọ́run náà fi ntọ́lọ́run fẹ́ lọ́dọ̀ wa nìyẹn ni wípé ntí Ọlọ́run fẹ́ tó jẹ́ halal, òun ni ká fi dú ọpẹ́ fún. Ẹ̀yẹn nísìnyí, ńgbà tí Ọlọ́run ní tí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam tó ní ká fi ẹran súná ká fi ṣe sàrà, à ń bùyàn à fi ṣe sàrà. Ṣé ọtí yẹn náà sàrà nìyẹn náà àbí? Tó já sí pé èèwọ̀ ni tọ́lọ́run kọ̀. Irú àwọn nǹkan báyìí fún ara èèyàn ló ti ń fa aburú fún ara ẹ nínú súná. Ọmọ tó bí, ọmọ tó ẹ̀ṣẹ̀ wáyé, subhanallah, ẹ tó ló fẹ́ dúpẹ́ tó wá jẹ́ ọtí
Ṣé ọ̀mùtí ló fẹ́ ṣàdúrà ni? Àti sọ pé àdúrà ò ní gbà tẹ́lẹ̀.
Àdúrà ọ̀mùtí ò ní gbà, bẹ́ẹ̀ ni.
Òun ló wá pè pé kó wá ṣe àdúrà Pé wá mú kó tún ṣàdúrà fún wa.
fún. Òun ló bẹ́ẹ̀ fún ọmọ. Ńgbà tó já wọn ló kó jọ.
Àwọn ló kó jọ.
Subhanallah.
Oníyìgì tí wọ́n tó mu títán tó ní ẹ ti ń lọ ní ẹ ẹ ẹ ní ṣé wọ́n ṣàdúrà fún kínní àbí wọ́n gbé pè sí.
Àdúrà wo wọn fẹ́ ṣe bí wọ́n bá ṣe náà?
Bàbá ẹ tó kú tó ní afẹ́ ṣàdúrà fún ọba tó wá gbọ́ tí kalẹ̀ fún wọn.
Ṣé àdúrà fún
ẹni tó mú tó ti yó, ṣé pè kọ́ ní òmò fi ránṣẹ́ sí bàbá ẹ̀ tó wà lọ́hùn?
Kọ́dà subhanallah, la ilaha illallah. Ajá sí pé àwọn èèyàn ń ba nǹkan jẹ́ fún ara wọn, fi ọwọ́ ara wọn ba nǹkan wọn jẹ́ láì mọ̀. Ńgbà tí èèyàn fẹ́ ṣíde, ó fẹ́ bẹ̀rẹ̀ ìṣẹ̀mí tuntun, ńgbà tó fẹ́ yàwó lápèjúwe, ó fẹ́ bẹ̀rẹ̀ ìṣẹ̀mí tuntun, ó wá jẹ́ ntí Ọlọ́run bínú sí, tọ́lọ́run ṣẹ́bi lé, òun ló fi bẹ̀rẹ̀. Subhanallah. Báwo ni àlùbáríkà ṣe fẹ́ wà nínú nǹkan tó ń ṣe? Bó àlùbáríkà ṣe fẹ́ wà níbẹ̀?
Alájì kan níjọ́ òní, Ọlọ́run kò bá mi ṣe dáadáa fún.
Àmín.
Ó ń gbà sọ̀rọ̀ débi ọ̀rọ̀ yìí, ó ní mo fún tó ṣẹlẹ̀ sí òun ni lòun fi ń jẹ́rìí. Yìgì ọmọ mẹ́ta lòun so ní yìgì ńlá aláriwo tí àwọn fi lé mutí, tóun náà rí wípé yes, ọtí wa lọ yìnbọn ní ọ̀kan náà lálùbáríkà.
La ilaha illallah.
Ọ̀kan nù yìgì náà ò lálùbáríkà.
La ilaha illallah.
Nǹkan rí kan èso orí kan ò tibẹ̀ jáde.
La ilaha illallah.
Àwọn ọmọ yẹn gan ò pẹ́ ní ọkọ jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ ló wá ní èyí ló fi jẹ́ pé èyí tóun so kẹ́yìn ẹnìkan ọmọjọ́ tóun so.
La ilaha illallah.
Òun kàn sáà ṣe àwọn èèyàn jọ ní ẹja jókòó tóun ojú tòun ti rí lérí àwọn tó ti ṣáájú, òun ò tún ní rírú ẹ̀ mọ́.
Subhanallah. Allahu akbar. Allahu akbar.
Ẹ̀yin náà ní gbogbo ilé yín kọ̀ọ̀kan, ẹ wo àwọn ètò ẹ̀fọ́ tí fi
so. Bẹ́ẹ̀ ni, tójọ́ tilẹ̀ fi bẹ́ẹ̀ ni.
Ẹ wo kí ló bó ló ṣe rí, èso wo ló jáde
ńbẹ̀. Èso wo ló jáde ńbẹ̀, kí mẹ́sàn dáadáa wá.
Ẹkùn díẹ̀ tẹ̀ ń ṣe. Àwọn tó ṣe ń jọ, tó ṣe ń jọ, wọ́n tó kù ń bẹ̀ náà tó ń gbọ́ tí síta fi so yìgì, tó ń gbọ́ síta fi ṣe súná ọmọ, gbọ́ síta fi inna lillahi wa inna ilayhi raji'un.
Bí wọ́n ń ṣọdún tọ́lọ́run ní kí ká dunnú, Ká fi dúpẹ́ fún wọn Ọlọ́run, la'allakum tashkurun, tọ́lọ́run ká fi dúpẹ́ fún ilé ọtí.
Ṣé yìí wá ń ṣe Kèfèrí, ẹ̀ ń ṣe kèfèrí sọ́lọ́run kan nù.
Subhanallah. Bẹ́ẹ̀ ni Ìṣe kèfèrí sí ìdẹ̀ra Ọlọ́run, torí pé ìdẹ̀ra Ọlọ́run, tọ́lọ́run bá ṣe ìdẹ̀ra, à ń dúpẹ́ fẹ́ni tó ṣèdẹ̀ra fún ni kìí ṣe ìbínú ẹni tó bínú sí látún máa ṣe.
Kèfèrí sọ́lọ́run. Lásìkò ni.
Nítorí náà, ẹ jẹ́ kí àwa tí a jẹ́ mùsùlùmí, gbogbo orú àwọn nǹkan wọ̀nyí ní tí ò da yẹn, ọtí mímu, ẹ jẹ́ á yọ kúrò nínú àwọn ṣíṣe wa.
Wàláhì.
Èyí tó jẹ́ ṣíṣe ti tẹ̀sìn tá a gbé kalẹ̀, ká yọ kúrò nínú ẹ̀, àti nínú gbogbo ṣíṣe pátápátá, gbogbo tá a bá fẹ́ ṣe kọ́ tí ó kúrò nínú ẹ̀, torí pé bínú Ọlọ́run ni.
Gbogbo tá a bá ṣe pátápátá tá a bá
Àwa náà gbọ́ hadith tí Ànábì ká tí Ànábì sọ fún wa alayhi salatu wassalam, tó ní Ọlọ́run ṣẹ́bi lé ọtí àti àtẹ̀ntì mu àti àtẹ̀ntó ra. Àyè bí tí wọ́n ti ń mutí, àyè ìbínú Ọlọ́run ni. Kọ́dà gan Anabi sallallahu alayhi wa sallam nínú wa nínú hadith kan, àwọn afa sọ̀rọ̀ ń pa ẹ̀, wọ́n sọ̀rọ̀ sí i pé ibi tí wọ́n bá ti ń jókòó tí wọ́n mutí, kẹ́yìn wọ́n má débẹ̀ gan.
Bẹ́ẹ̀ ni.
Nítorí pé àyè ìbínú Ọlọ́run ni, wọ́n ní kẹ́yìn wọ́n má lọ jókòó síbẹ̀, kó má débẹ̀.
Ìyá ó sọ̀kalẹ̀, ìyá Ọlọ́run ó sọ̀kalẹ̀.
Bóun ni ká ti wá sọ fún ìwọ mùsùlùmí tó jẹ́ ìwọ náà ló tún kó àwọn èèyàn jọ, ìwọ ló pè wọn pé kí wọ́n á jókòó ti ọtí. Subhanallah. Nítorí náà, ẹ jẹ́ kí àwa tí a jẹ́ mùsùlùmí, ẹ jẹ́ á gbìyànjú ká fi ọtí ńlẹ̀, ká yẹra fún, kí a fi ńlẹ̀ pátápátá nínú ìṣe láàrin àwa àti àwọn aráalé ni o, àbí pẹ̀lú àwọn ọ̀rẹ́ ni o, àbí kíní kan, ká fi ńlẹ̀. Mọ́ ti torí ọ̀rẹ́ kan kò ní kíní kò sí bá ṣe fẹ́ ṣe nítorí ọ̀rẹ́, sọ bó ṣe jẹ́ fún un, ní títorí pé ẹ̀yẹn rí tí ó lè kópa lára bá a kó sì lọ kó sínú ẹ̀. Sọ fún pé rárá, àjọmọ̀ ẹ̀ṣọ́ rẹ̀, àmọ́ èyí o, ọba ajá sí pé ọ̀rọ̀ yẹn nìyẹn o, jẹ́ kí kọ́rẹ́ o lọ lọ́tọ̀ọ̀tọ̀. Kọ́lọ́n dákú kó là wá àti àwọn ọmọ ìyá wa níbi ìgbóná nǹkan báyìí.
Wallahi doctor, àbá sọ́kò tán, àwọn Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀.
Allahumma amin.
Gbogbo àǹfààní tí Ọlọ́run ní kí ẹ máa ṣe fáwọn àwùjọ, Ọlọ́run yóò ṣàlékún àlùbáríkà, yóò ṣàlékún orí, yóò sì ṣàlékún mímọ̀ náà.
Àmín.
Alẹ́ àti tóbi Ọlọ́run ayé gbogbo àwọn ọmọ fún wa.
Àmín.
Ìlọsíwájú gíga tọ́lọ́run ti ń ṣe fún wa, àní rẹ̀lẹ̀ láíláí.
Àmín.
Gbogbo ẹ̀yin jàmá tẹ́ ń bẹ nílé tẹ́ ń gbọ́ wa, àlàyé lẹ ti gbọ́ nìyẹn. Kí a tó máa lọ, kí àwọn dókítà kí wọ́n bá wa ṣàdúrà fún gbogbo ara lé.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lórí èyí tí Ọlọ́run bá wa ṣe ní ìrọ̀rùn. Àwa tí a wí, kọ́lọ́run ó gbà lẹ́sìn fún wa. Ẹ̀yin náà tẹ́ gbọ́ wa, kọ́lọ́run gbà lẹ́sìn fún yín, kó sì ṣe ní igi àlọ́yè lọ́kàn ẹnì kọ̀ọ̀kan, kó ṣe ní ọ̀rọ̀ tá à ń gbọ́ tá à ń múlò. Kí Ọlọ́run dákun gbogbo àwọn ẹni tí Ọlọ́run ti fi ọtí fi ṣe àdánwò fún nínú àwọn ọmọ ìyá wa nínú Islam, kọ́lọ́run dákun kó yọ kúrò nínú ẹrù wọn, ẹ̀ ń títorí kí gbogbo wa náà kí a lè jọ jèrè láyé àti ní alkiyama. Kí Ọlọ́run dákun kó jẹ́ kí a tún ní ìpàdé rẹ̀ lórí dáadáa.
Allahumma amin. Jẹ́ subhanaka Allahumma bihamdik.
Bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.